Àbó ṣe launching.
Àbó Ṣe launching, àbó sọ fún yín pé òun ṣe birthday, àbó òun ṣègbéyàwó, àbó lòun ṣòkú ọmọ òun gan. Orin tí bàbá Mohbad kọ, ó fi túnú ara ẹ̀ lọ́kàn nìyẹn. Gbogbo wa la mọ̀ nǹkan tí bàbá yìí ti pass through kọjá. Ẹ wá ní bàbá Mohbad lo mọ́tò. Ìgbà tí bàbá yìí ń jìyà tó mu gàrí tó fi ń tọ́ ọmọ yẹn, ibo làwọn wà ńgbà yẹn? Nígbà tí gbogbo wọn tó fẹ́ lẹ́kọ̀ọ́ pa bàbá yìí ńgbà yẹn pé òun ló pa Mohbad, òun ló pa Mohbad, kí làwọn ń wò ńgbà yẹn?
Kò sẹ́ni tí ò tiẹ̀ ronú sí nǹkan tẹ́ sọ.
Ìgbà tí Mohbad ń kọ́ lórin wípé gbogbo owó Ìwùnmí ló ń gba owó lọ́wọ́ òun, Wùnmí fẹ́ pa òun, kí làwọn ọmọ Ìkòròdú ṣe sí ńgbà yẹn?
Ní time yẹn.
Nígbà tí Naira Marley sọ fún bàbá wípé gbogbo owó tí Mohbad ń rí, account ya Wùnmí àtàbúrò ya Wùnmí ló ń gbà sí, kí làwọn ọmọ Ìkòròdú, kí ló rí sọ síbẹ̀? Ṣọ́mọ nípa àwọn ò gbọ́ ni? Kí ló dé tó pe Wùnmí pé àlàyé wa lẹni tí ọ̀rọ̀ dálé lórí yìí o, ọmọ ìyá wa ni o? Kí ló dé tó pe Wùnmí kó sọ̀rọ̀ ńgbà yẹn pé kó wá sọ tẹnu ẹ̀?
Ẹ jẹ́ àfi.
Ṣùgbọ́n nísìnyí, ẹ wá mú gbogbo ọ̀rọ̀ yẹn, ẹ wá dálé àwọn oníbẹ̀dẹ̀.
Wọ́n fẹ́ dálé
Ibi tẹ́mi fẹ́ sọ̀rọ̀ mi lé lórí ni wípé kọ́ má bu ẹnu àtẹ́lu àwa tí àwọn justice kò dẹ̀ sí bá ṣe lè bú wa tó, kò túnú kan lára wa, torí Ọlọ́run tó dá wa gan, àwọn èèyàn ń bu.
Àti pé tó wàá fẹ́ ṣe party.
Kó lọ bá àwọn tó jẹ́ wípé wọ́n jọ ṣe birthday, kó jọ kóra wọn lọ, kó jọ lọ ṣe birthday.
Wọ́n ṣe birthday. Mo rí
Kó má mú títí wa tá à ń wá justice fún Mohbad, kó má mú wọn.
Mo rí pé ó máa better bẹ́ẹ̀ lóòótọ́, bóyá kán lọ bá àwọn Wùmí tó ṣe birthday.
Bẹ́ẹ̀ ni, kó fi àwa táwọn justice sílẹ̀, káwọn àtàwọn oní birthday àtàwọn anti justice wọn kó lọ ṣe one year fún Mohbad. Justice làwa fẹ́, àwọn ò ṣe one year. Ó dìgbà tá a bá tó rí ikú tó pa Mohbad, tá a dẹ̀ rí pé a ti rí ikú tó pa Mohbad, tá a dẹ̀ sin Mohbad bó ṣe yẹ ká sin, kó tó lè ní wọ́n fẹ́ máa ṣèrántí ẹ̀, torí ẹni tí ò tí wọlé ìrántí kí náà ń ṣe.
Ok, ẹ jẹ́ kí a fi ìpolówó ká fi wọlé iléeṣẹ́ Kibla Time. Ẹ mọ̀ pé tá a bá ti dé abala ibi tá a ti máa ṣojú òpó lẹ̀, ìpolówó ló máa kọ́kọ́ wọlé. Lẹ́yìn ìgbà yẹn kọ́ máa tẹ̀lé. Iléeṣẹ́ Kibla Time, ta ni wọ́n ń kó àwọn yẹn lọ sí Saudi Arabia? Bóyá ẹ̀yin tẹ́ fẹ́ lọ ṣe umura àbẹ́yìn tẹ́ fẹ́ lọ ṣe hajj, ṣé umura December ni àbí umura tinú àwẹ̀ àbí hajj ọdún tó ń bọ̀, ẹ tètè pè wọ́n kẹ́ forúkọ sílẹ̀ báyìí báyìí. Iléeṣẹ́ Kibla Time ó máa pè yín gan. Ẹ̀yin tẹ́ bá ti forúkọ lẹ̀ ń sìn, owó tẹ́ máa san ó máa kéré sí ti àwọn tó bá wà lọ́wọ́ létà wa. Ẹ já gbọ́ pẹ̀lú wọn.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Asakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Ẹ jẹ́ ń fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Kibla Time. Lẹ́yìn ìgbà yẹn, a ti ṣojú òpó lẹ̀ kí gbogbo yẹn máa wọlé. Nọ́mbà wọn rèé, iléeṣẹ́ Kibla Time: +1 780 680 2184, +1 780 680 2184. Ẹ̀gbọ́n nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +1 780 680 2184. Ẹ ṣeun, àti ṣojú òpó lẹ́bàá yẹn. Hello. Ayé kò tọ́.
Àwọn ènìyàn kò ṣe àjàkọ́jọ́ mẹ́ta.
Ẹ káàbọ̀ sórí ètò.
Mo kí gbogbo ilé o, àti àdùfẹ́, mo kí díje bá.
Yes sir, àwa ni, yes sir.
Mo jẹ́ kí gbogbo family.
Gbogbo lẹ́ńkì yín pátápátá sir.
Ṣe rí ìtẹ́gbá lọ́sàn-án yìí. Mo máa ń sọ̀rọ̀ kan, mo ní àwa gbogbo ara tá a wà fún justice for Mohbad yìí, àwọn tó wà ní diaspora nìkan ni mo mọ̀ pé wọ́n ń jà fún justice for Mohbad pẹ̀lú inú kan.
Bẹ́ẹ̀ ni.
Tá a máa ṣe àwọn àtàwà Nàìjíríà, àwa kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, àwa kọ̀ọ̀kan ìtàdé wà náà pé à ń ṣe lóòótọ́ àti lódodo, àbẹ́ẹ̀rì jáde náà. So ariwo ẹnu àti opinion la kò fi ń jà. So a lè gbá fọ́ọ̀n tó ní a ní much lọ láti jàjà àti jàjà yẹn. Àwọn tó wà diaspora ni wọ́n ń jà tinú tọkàn àti tara àti tọwọ́ wọ́n fi ṣe.
Tinútinú, tọkàntọkàn.
Sítábà ní ká fi dídá wa ta wà Nàìjíríà yìí jẹ́rí àtẹnujẹ àtẹnujẹ ká jẹ ọjọ́ ọ̀la wa mú nǹkan tó wà lénìí, ó ti bà wá láyé jẹ́. Kẹ́rẹ́ àwọn ọmọkùnrin tẹ̀ ń wò yẹn, ká ní ká sọ pé kì í ṣe gbogbo wọn náà ní alájẹpánu.
Alájẹmọ́ra.
Ṣùgbọ́n tá bá kó 100% nínú wọn lẹ̀, 65% nínú wọn alájẹbánu ni wọn. Ṣé rí birthday tán ẹni wọ́n ṣe fún Liam?
Bẹ́ẹ̀ ni.
Wọ́n kàn fi nìyẹn pé orí Liam ni sàárà iṣẹ́ tí wọ́n ní kàn ṣe Kí ariwo yẹn lè lọlẹ̀, kí justice má bàa prevail, òun ni wọ́n ṣe.
Òun náà ṣe.
Wọ́n kàn fi kíní yẹn sọ orí Liam ni. Tàbá ní pé káwò ṣe bí Mohbad náà ṣe birthday, ṣé wọ́n pa màálù ńgbà tí Mohbad ṣe birthday? Ṣé wọ́n kọ̀ máàkì, wọ́n kọ̀ ṣe pé ìyá ẹ̀ ṣe birthday ni?
Bẹ́ẹ̀ni.
Ìgbà tí Wùmí náà ṣe birthday, Wùmí ò pariwo ọ̀pá màálù náà, wọ́n kọ̀ ṣe inú ilé, wọ́n kọ̀ ṣàjọ inú ilé bọ̀. Nígbà tó torí ti Liam yẹn ni wọ́n fi lé pọtí, wọ́n fọ̀nà òrùka.
Fọ̀nà roka.
So ariwo pé kí ariwo yẹn lè lọlẹ̀, kí justice má bàa prevail, kí ẹjọ́ lè dàrú, òun ni nǹkan tí wọ́n fi birthday yẹn sọrí. Now on èyí kíní tó náà fẹ́ ṣe fún yìí náà, ó tún níṣẹ́ tó tún ní wípé kàn ṣe.
Ọdún kan.
Ó máa jẹ́ pé wọ́n máa celebrate, wọ́n á pa ẹran, wọ́n á ṣe láyẹyẹ. Òun ni Wùnmí àtàwọn group ẹ̀ náà fi ń fi owó tu àwọn kan lójú nínú Ìkòròdú yẹn. Ṣé rí ní Nàìjíríà tá a wà, èèyàn lè torí nǹkan tó máa jẹ kó wá kó wá fi bà nǹkan tó máa jẹ jẹ́.
Kó ba nǹkan tó fẹ́ jẹ́ jẹ́.
But púpọ̀ nu wa àmọ́ hardship tó wà ń lù yìí, ó ti jẹ́ kí everybody lose memory ẹ̀. So nǹkan tí Wùnmí ń lò as a weapon nìyẹn pẹ̀lú àwọn cabinet ẹ̀ tí wọ́n ń lò as a weapon nìyẹn. Àwọn tó ń dìde pé ẹ lágbájá ṣe birthday, lágbájá ṣe birthday, ṣé orí wọn kú ni? Ṣé ọpọlọ wọn yòrò ni? Ṣé bàbá Mohbad lọ́wọ́ sí gbogbo nǹkan tí wọ́n náà ṣe yìí, àbí ṣé wọ́n rí tó wà nínú gbogbo nǹkan tí wọ́n náà ṣe yìí? Ṣé kò yẹ kí ọpọlọ wọn sọ fún un pé máa yìí ò ní interest nínú gbogbo nǹkan tí wọ́n ṣe, pé justice fọmọ ẹ̀ ló ń wá kiri?
Wọ́n ní bàbá Mohbad ń lo mọ́tò, ó dẹ̀ kọrin, ṣé bọ́mọ yóò tí ì wọlé.
Ṣé mọ́tò tó lò, ṣé owó ara ẹ̀ ló fi rà á ni, àbí ṣé owó tó dá fún un ló fi, owó Mohbad tí wọ́n ń dá ló fi rà á ni? Ṣe bí àwọn tí wọ́n gbé justice gidi dání, tó ń rí pé bàbá yìí ìyà ń jẹ, àwọn náà fi ta lọ́rẹ, ṣé kó wá lóun ò gbà ni? So I keep asking myself pé irú àwọn ẹ̀dá wo là ń gbénu Nàìjíríà yìí? A dẹ̀ sọ pé kí youth take over, kí youth take over. Ṣé youth tó fẹ́ darí ìlú náà, ṣáwọn náà rèé? Ṣáwọn náà rèé? Àwọn bàbá yẹn ti rí wa tán pé a lọ́pọlọ, a lọ́jọ́ ọ̀la, a ní future, òun náà fi ń dà wá rí boríbó. Nǹkan tó bàbá yẹn fojú wa rí ìlú yìí, country míì, àwọn olórí wọn ò lè try ẹ̀ táwọn youth ti máa tó ti máa dìde. Àwọn bí ti dìde Mali, àwọn bó ṣe bá president wọn fà Mali. Ṣé nǹkan tó fojú wọn rí Mali ṣó tó wá ń tó dùn kan táwọn rí Nàìjíríà ni?
Láyé.
Bọ́tọ̀ ọkọ̀ bá ní kọ́ dìde, youth náà máa gbé dìde against youth tó máa fi dá ogbó ẹrú, tó máa fi dá ogbó ẹrú. We don't even know who to trust. Now à ń pariwo gbogbo, à ń sọ pé òkè pé death certificate pé bí wọ́n fún wọn lọ́sítà bọ̀ fún, à ń ṣe 50-50, but evidence fi hàn pé wọ́n fún àwọn tó gbé Mohbad lọ síbẹ̀ yẹn, wọ́n fún wọn ní death certificate, but ẹni tó múlé lọ́wọ́ là á mọ̀. Nígbà tí Yomi Fabiyi lọ síbẹ̀, wọ́n asàtì Yomi Fabiyi pé wọ́n fún gbogbo pépà tó yẹ kó fún wọn. So àwọn wo ni kí ni ẹ wá dé sí lọ́wọ́ tí wọ́n wá sí lókun òru, tí wọ́n dispose, tí wọ́n display ẹ̀? That means pé wọ́n ní kankan tó ń cover nìyẹn.
Wọ́n cover, bẹ́ẹ̀ ni.
Now ọjọ́ tí wọ́n lọ sí ṣòde, Ìyábọ̀ Òjó wà nílé pẹ̀lú wọn. Spending ò sọ pé Ìyábọ̀ Òjó wà ń bẹ́jọ́ yẹn náà.
Kò tiẹ̀ sẹ́ni tó mọ̀ pé Ìyábọ̀ Òjó wà mẹ́.
Àwọn wà bẹ́ẹ̀. Ó ní interview kan tí Kẹ́mi Olúnlọ́yọ̀ àti Yomi Fabiyi ṣe lánàá. Ó rí ìdí náà pé Ìyábọ̀ Òjó wà bẹ́ẹ̀, pé Ìyábọ̀ Òjó kan ló gbé fóònù fún mi pé kó sọ pé Mohbad died of ear infection. Gbogbo ọ̀tọ́ tí ìfẹ́ interview, kò sẹ́ni tó dárúkọ Ìyábọ̀ Òjó pé Wà nílé, that means pé they are covering something.
Bẹ́ẹ̀ ni.
Àbúrò Wùmí ó sọ nínú pẹ̀lú ẹ fóònù pẹ̀lú ẹnìkan gbà sí àwọn spy tó ń lọ síbẹ̀ tó lọ capture kan tó sọ pé Wùmí yáwọ́ ni, pé Mohbad àti Wùmí já staircase, pé Mohbad rébọ́ láti staircase, ó ní fracture lẹ́sẹ̀, pé Wùmí kò yáwọ́ ni. Kí ni ó fà tí Wùmí fi yáwọ́? Ṣé ó yáwọ́ pọ̀ Mohbad ni àbí ó yáwọ́ gun ní nǹkan?
Àbí kí ló dé tí ò wá sọ pé à mistake ni o?
Tó gbogbo kí ni yẹn ó wà láṣìírí. Why tí Spending ò sọ mọ́rọ̀? Spending ló lọ ra oògùn tí Fèyísára fi àwọn Fèyísára lò fún.
Injection tó fún. Injection tí Fèyísára fún.
Spending ló lọ ra wá. Yes, òun ló lọ ra wá. Ó dẹ̀ sọ pé òun kò fún nọ́mbà ni. What is it covering? Why tó ṣe wà ní side Wùmí?
Ẹ jọ, kí ni Ìyábọ̀ Òjó gan lọ ṣe ń bẹ̀ tó jẹ́ pé ọjọ́ tí Ìyábọ̀ Òjó wà lọ bẹ̀, ọjọ́ yẹn ni Mohbad kú?
I just don't know. Gbogbo kí ni plan work ní tó yẹ lè gbogbo ẹ̀fọ́ ẹ̀ ṣe ń wá níwájú tó lọ lẹ́yìn, kí ni má bàa lójútùú. Ọmọkùnrin ilé wa bẹ wọ́n fetí gbọ́ gbogbo kínní yet ọpọlọ wọn ò ṣiṣẹ́, wọn ò rí kankan ṣe sí i. Ọ̀tọ̀ nìkan tó ní kó kóbo wọn bọ̀, ọ̀tọ̀ nìkan tó ń bọ̀.
Ń bọ̀.
So ẹ wo ọ̀rọ̀ Nàìjíríà yìí, ó tiẹ̀ mi ò tiẹ̀ mọ̀ nǹkan tí mẹ́ṣẹ̀ àwa tá à ń gbé Nàìjíríà yìí, ó dà pé wọ́n ti kó wa lọ́pọlọ lọ àti ẹ̀ mọ̀ nǹkan tá à ń ṣe rárá mọ́. Bọ̀ bí ògo bá ṣe ń jẹ́ tán lọ́hùn pẹ̀lú bí tọ́lọ̀ lọ tí adájọ́ àbí ọlọ́pàá bá fún wa, mo mọ̀ pé ọba tó wà lókè
Á fún wa justice.
Á fún wa, either they like it or not. Àwọn ó kọ́ lè pẹ́ ni. Tó bá dúdú ẹ̀ tára bá ní àwọn pípọ̀ lójú kan fúnra wọn lọ́ máa jáde, lọ́ máa kí bòsí bọ́tà. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n fún ìlú láyè kí wọ́n sọ̀rọ̀.
Ẹ ṣeun sà, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣe gan.
Kò lábùkù, kò lábàwọ́n, kún fún oyè. Quadri Hamzat látọkùn ètò.
Hello sir.
Hello, ẹ kú ètò.
Gbóògùn mi, ẹ káàbọ̀ sórí ètò sà.
Àwa nìyẹn.
Yes sir.
Ẹ kú ìfọ̀mù ènìyàn ṣe o.
Yes sir.
Ṣé ẹ rí nǹkan tí mo kọ́kọ́ rí nínú ètò tẹ́ ẹ gbé wálé ní? Yorùbá sọ pé àtilé la ti ń kó ẹ̀ṣọ́ ròde.
Aṣọ́rò dé, bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ láti òkè délẹ̀ títí débi tá a bá dé, inú ilé àwọn bàbá Mohbad, inú ìdílé wọn ló ti jáde wá. Number one, Wùmí rí láti ilẹ̀ wá pé inú ilé yẹn ò settle, pé ilé yẹn wà divided. That is point number one. Point number two, Wùmí rí mọ̀ wípé wọn ò léèyàn, wọn ò lẹ́nì kankan. Kì í ṣe owó nìkan lèèyàn fi ń léèyàn. Àwọn kan máa ń wà nínú ìdílé tó jẹ́ pé bí owó ò tiẹ̀ sí, but wọ́n máa ń mọ̀yàn one way or the other. Wùmí rí mọ̀ pé wọn ò léèyàn. Ó rí bí àǹtí wa kan tó máa ń sábà tó bá ti dá sọ̀rọ̀, òwe yẹn mo dì í mú bìkan, mo like òwe gan. Ó ní àrò tó bá tutù lẹ́dìyẹ máa ń yé sí.
Ẹni ẹ máa ń yé síbẹ̀ ni.
Òun náà ló bá wọn lórí gbogbo àwọn ọmọ Ìkòròdú wọn yẹn, wọ́n ti ní family wọn tán, torí wèrè ilé la dẹ̀ ṣe máa ń ní síta.
Síta.
Ká nípa mọ̀ pé wèrè kan wà nínú ilé wọn tó jẹ́ pé ìgboro bámbám ni wọn nípa Mohbad mọ́, torí wọ́n mọ̀ pé a fi ìgboro bá wọn ta. Ńgbà míì èèyàn lè lówó náà kó sì pàpà jẹ̀yà tí ò bá mọ̀yàn. Yorùbá dẹ̀ tún máa ń pa òwe kan, wọ́n ní o ò lówó. Òwe Yorùbá ni, wọ́n ní o Yorùbá ní pé o ò lówó,
O tún lóògùn oògùn o tún wá lẹ́nu.
Ojú ẹ̀ ò tún pọ́n, kí ló fẹ́ fi gbélé ayé? Ká ní pé wọ́n lójú pípọ́n ní family wọn, mo fọlọ́n búra, wọn ní ṣe gbogbo nǹkan tó ń ṣe yìí. Àwọn ọmọ Ìkòròdú, that is yẹn fún àwọn family bàbá Mohbad ló jẹ́ ẹ̀yàn náà yẹn kúrò bẹ́ẹ̀. But àwọn ọmọ Ìkòròdú fúnra wọn, youth Nàìjíríà generally, wọn ò ní life. Gbogbo ìgbà mo máa ń sọ, òun ló jẹ́ kí ìjọba túbọ̀ fìyà jẹ wọ́n débi tó ń dé yẹn. Wọn ò ní life because wọn ò fẹ́ bọ́ kúrò nínú ogun fúnra wọn. Kí ló ń dùn nínú ẹlẹ́wọ̀n wọn tó ń Yọ tó ń yọjú aago.
tó ń sago mọ́wọ́? Tó ń sago mọ́wọ́.
Kí ló ń dùn nínú wọn? Àìmọye àwọn nǹkan kan tó ń ṣẹlẹ̀ ní western world tó yẹ pé àwọn ọmọ wọn máa takú sẹ́ pé kò sọ kò sí wàhálà, pé kò wàhálà ti ṣẹlẹ̀ sẹ́, tí gọ́ọ̀mẹ̀ntì máa máa bẹ̀ wọ́n lórí nǹkan tí ò tó nǹkan kan. So like I'm always saying, problem Nigeria bó ṣe wà yẹn, youth ni, because they are not serious, they are evil. Òun lẹ ṣe ní tí gbogbo nǹkan wọ̀nyí ń ṣẹlẹ̀. And nígbà tó sọ pé èèyàn kú, tẹ́lẹ̀fẹ́ lọ́ máa celebrate èèyàn even gan, wọ́n tiẹ̀ ti sí, wọ́n tiẹ̀ ti dídí gbé Mohbad sí. Ṣé celebration ló tọ́ sí wọn, àbí pé kí ló pa bọ̀bọ́ yìí sódà tí kó fi ẹnìyẹn jófin kí irú ẹ̀ má bàa lè ṣẹlẹ̀ sí wọn mọ́? But no, tí wọ́n kọ́ nìyẹn. Tí wọ́n ní pé wọ́n ṣáà ṣe máa máa ṣe fàájì, wọ́n ṣe máa máa mu ògógóró, wọ́n ṣe máa máa jó.
Bí life wọn ṣe rí nìyẹn, bọ̀ kò sí nǹkan náà tó máa ṣe ju gbogbo ẹ̀ lọ. Justice is coming. Ẹ jẹ́ fi àyè lẹ̀fẹ́ lómi.
Bẹ́ẹ̀ ni o. Ẹ ṣeun sà, ẹ káàbọ̀ sà.
Ẹ kú ètò.
Yes sir, ẹ ṣeun sà.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé o jọ̀mọ́.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé, ọ̀sẹ̀ tó kọjá lè gbọ́. Kẹ́ ló gbà yìí, gbogbo ẹ̀yẹ tọ̀sẹ̀ yìí.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Ẹ máa ṣe wọn o.
Ọlọ́wọ́ bọ́tìnì. Yes sir.
Akúṣẹ́ ní ẹ̀kọ́ àwọn ọmọ ènìyàn ṣe.
Àwa ni yes sir, yes sir.
Ìtẹ̀síwájú aláàjì mi nǹkan.
Àwọn náà wà ní studio, wọ́n ń dá yín lóhùn sà.
Èyí ìyàwó abúlé ẹ̀ṣọ́, abúlé ẹ̀ṣọ́ wọ́n ń kọ́.
Yes sir. Ah, àwọn náà wà lálàáfíà, wọ́n lọ talẹ̀, wọ́n ń bọ̀.
Lọ́sàlẹ̀ kan kó ayé bọ̀bọ̀ nǹkan jáde gbogbo yín wà.
Àwọn náà wà lálàáfíà, àlàáfíà ni gbogbo wa wà sà.
Ẹ bá mi sí gbogbo studio pátápátá lápapọ̀.
Gbogbo lè ń gbọ́ sà, ẹ ṣeun sà.
Ẹ̀yin Aláàjì.
Bàbá.
Èmi ò máa rí ẹni tó jókòó tó jẹ àmàlà tó jẹ lẹ́kọ̀ọ́ bí kò yẹ kó dìde tí ò wá dìde kó lọ ṣọwọ́. Ǹjẹ́ mi rí bá wí ni?
Àríbá wí òbí ìṣẹ́ni tó fún lámàlà.
Ẹni tó ṣe gbẹ̀gìrì àti ewédú tó kó abọ́dílé lórí bí àmàlà dúdú lórí, òun ni mo máa rí bá wí. Ah. Ọlọ́run máa fún wa níyà burúkú.
Àmín, àmín.
Ọlọ́run dẹ̀ máa fún wa níyàwó burúkú.
Àmín ẹ̀yà Ọlọ́run.
Ẹ̀gbọ́n mi yé.
Àgbáyé sà.
Gbogbo nǹkan tó ṣokùnfà nǹkan yẹn nìyẹn o. Bàbá ọmọ ó ń lé ẹ mọ́, ìyá ọmọ ó ń lé àpè. Ẹ wá ní kí àwọn Ìkòròdú boys tí wọn ò ní lárí, tí ẹnu ìyá wọn ò ká wọn, ẹnu bàbá wọn ò ká wọn, kọ́ má jáde. Yorùbá dẹ̀bọ̀, Yorùbá ní ọmọ tí ẹnu ò bá ti ká, kò sí iye aṣọ tí iye ẹ̀fẹ́ mú tó fẹ́ fi pọn ọmọ yẹn, aṣọ ẹ máa ká ọmọ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ṣége kò ṣeé ṣe, mi lè parọ́ fún ẹ. Wọ́n náà máa jáde, àwọn máa ṣe one year remembrance fún Mohbad.
Bẹ́ẹ̀ ni.
Olórí burúkú gbogbo àwọn ọmọ ìdádámọ̀ yẹn, wọn ò lè fi ìṣẹ́jú kan mọ́ ìṣẹ́jú 5 lẹ̀ kí wọ́n fi lọ wọ́ kọ́ lọ wọ́ Wùmí jáde. Akọkọjáyé alómilámù, wọ́n lọ wọ́ jáde pé wọ́n sọ ikú tó pa Mohbad tá a fẹ́ ṣe remembrance ẹ̀ yìí. Kò sí kan tó nínú wọn tó lè lọ wọ́ Wùmí jáde. Kò sí kan tó nínú wọn tó lè lọ wọ́ Mohbad jáde. Tọ́ bá ti ń ṣe tipẹ́, tọ́ bá ti ń ṣe tipẹ́, tọ́ bá ti ń ṣe tipẹ́.
Eléyìí ni wọ́n fi ṣàṣemọ́.
Wọ́n fi eléyìí ṣe àṣemọ́. Kò sí kan ṣo nínú wọn, ọba jọkùnrin, ọba jobìnrin, kọjọkùnrin kọjọbìnrin, kò sí kan ṣo tó máa sì ya wọn tó máa sin bàbá wọn nínú àwọn ọmọ yẹn. Ìyá wọn, bàbá wọn lá máa gbé wọn sí. Ìyá wọn, bàbá wọn lá máa gbé wọn sí. Bí ikú Mohbad ṣe ń ba bàbá Mohbad nínú jẹ́, bẹ́ẹ̀ ni kú àwọn ọmọkùnrin yẹn, àwọn ọmọbìnrin yẹn á máa bà ìyá wọn àti bàbá wọn nínú jẹ́. Kí ni ká ti gbọ́ pa wí?
Ga o. Hello sir.
Tẹ́ bá fẹ́ polówó ẹ o.
Wọ́n ti mú mọ́tò. Wọ́n tẹ̀ sí fi wọ́n sì fi Mohbad. Bàbá Mohbad ń gun mọ́tò. Bàbá Mohbad ń lọ sí studio, ń lọ ṣe orin. Wọ́n sì fi Mohbad. Wùnmí ṣe birthday. Ìyá Mohbad ṣe birthday. Tani àbáríbáwí tó bá ń ṣe olóṣì tó ń ṣe òṣì bí iṣẹ́ gẹ́gẹ́ bí orin Òṣùpá Saheed.
Àwọn bọ́ìsì Ìkòròdú kọ́ má jáde, kọ́ má náà máa ṣe ọdún kan Mohbad. Ṣé ìyá tó bí ọmọ yẹn tó ké gbàjarè pé kán gbà wọn ni? Àti gbogbo àwọn tó ń jẹ́ ẹbí Wùmí tí wọ́n jókòó tó ń jẹ owó Mohbad. Bí àwọn wèrè ìyá tó jẹ́ máa ṣàǹfààní obìnrin yẹn pẹ̀lú ìyá Wùmí, tọ́lọ́run ní filé ayé yẹn kò ní pọ̀rùn yẹ. Èyí ní ọ̀rọ̀ wọn bà á fún ọ lépè, ojú èpè ni wọ́n wà báyìí. Àbí kí wọ́n gba ìpè yẹn. Kí ló dé? Kí ni nǹkan tó ń bọ́ ká tọ̀rọ̀ yàn ni? Bàbá wọn ní pé kí wọ́n fi òkú ọmọ òun sílẹ̀ nà, òun ò rán wọn ní, òun ò rán anybody wọn ní pé kí wọ́n jáde kí wọ́n ṣe ọdún kan. Ṣé ẹ̀gbọ́n ẹ̀yìn Yomi Fábíyì tó jáde nísìnyí tó lóun wá justice for Mohbad, ṣé bàbá Mohbad ló bí ni àbí ó bá ẹbí alọ́ba kan níbi kankan?
Wọ́n kàn ń ṣe tiwọn fọ́lọ́ ni.
Àwọn ọmọ Ìkòròdú yẹn, wọn ò ṣe jáde kan ronú. Gbogbo nǹkan tẹ̀lé wọ̀, gbogbo nǹkan tó ń ṣe yẹn, ibi tí ọ̀rọ̀ mi fẹ́ lọ gangan lẹ́nìí, ibẹ̀ ni ẹ̀yìn brọ́dà mi àkọ́kọ́ yìí tó kọ́kọ́ ti sọ̀rọ̀ lọ.
Gbógun mi. Gbógun mi.
Ẹ̀yìn no, èyí tó kọ́kọ́ sọ̀rọ̀.
Ok.
Ayé kò tọ́.
Ayé kò tọ́, bẹ́ẹ̀ ni.
Kẹ́rí gbogbo nǹkan tó ń ṣe yẹn, sàárà ní gbogbo nǹkan tí wọ́n ń ṣe yẹn. Gbogbo sàárà tó wọ́n ń ṣe náà, ẹ̀pà wọn ò bóró. Ẹ̀pà wọn ò bóró lórí kò sí ẹlẹ́ṣẹ̀ kan tó máa lọ láì jẹ ìyà.
Láì jìyà, bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n gbogbo àwọn tó wọ́n fẹ́ jáde yẹn, àwọn tó wọ́n fẹ́ jáde yẹn, ó yẹ kí ìyá àti bàbá tó bí wọn, nítorí sí ìrí bí ọmọdé ṣe lè dàgbà tó, ọmọ tó máa dàgbà lọ́wọ́ yẹ tó máa dàgbà lọ́wọ́ bàbá yìí tó máa lóun kọjá àbáwí. Bí mo ṣe wà yìí, ní kọjá àbáwí lọ́wọ́ Ọláríwájú, ìyẹn bàbá tó bí mi, ní kọjá àbáwí. Ọláríwájú ṣe ń fún mi níbàáwí títí di ọ̀sán yìí. Kí ló dé tí bàbá kọ̀ọ̀kan, ìyá kọ̀ọ̀kan kò tètè pé àwọn ọmọ ẹ̀ ipe kọ́ wo nǹkan tó ṣẹlẹ̀ yìí, kílẹ̀ nígbà fẹ́ ṣe? Tí ohun tó dùn mọ́ ni nínú ni à ń kì à ń sà, wọ́n ṣe sọ pé àwọn òmìnirin tó kú wọ́n jẹ̀bi ọ̀nà ṣe mọ̀ ọ̀n ṣe bẹ́ẹ̀ dè ó lè àwọn ibẹ̀ kí inú bàbá ẹ̀ lè máa dùn. Ṣé bàbá Liam ti kú ni mo ṣáà sọ? Mohbad kọ́ ló bí Liam. Bàbá Mohbad rẹ̀ ti bàbá Mohbad ń bẹ ní ayé, bàbá Liam ó ń bẹ láàfin níbi tó gbé wà. Wùmí dẹ̀ mọ́ bàbá Liam. Wọ́n ṣe yàrá yòlò. Ìyá Mohbad náà jáde, ó lóun ṣe bẹ́ẹ̀ dè. Èmi ayé ẹ̀ ti polúkúrú muṣu. Àwa ní káwọn èèyàn wá jáde níta, wọ́n làwọn fẹ́ ṣe wọ́n yẹ remembrance ẹ̀. Àwa wá dìde, àwa sọ̀rọ̀, a máa sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Èèyàn ẹlẹ́rọ ara tó ti wá ní ti Mohbad yẹn. A lè jà fún Mohbad lẹ́nu, lóòótọ́ là ń jà fún Mohbad, à ń jà fún àwọn ọmọ wa ni. Ọlọ́run bá rọ̀ wọ́n ṣe o. Tó bá tó bẹ́ẹ̀, bí bàbá ọmọ yẹn bó ṣe ní bóun bẹ́ anybody láti ṣe remembrance wọ́n yẹ fún Mohbad, bí ọkùnrin wọn bí wọ́n bá jáde, kò sí ìkanṣo, kò sí ìkanṣo, kò sí ìkanṣo tó máa pé ọdún kan. Òkú oníkálukú wọn á máa bàyá wọn àti bàbá wọn nínú jẹ́ yìí. Ọ̀rọ̀ tèmi ò jù bẹ́ẹ̀ lọ. Ẹ máa fẹ́ yín lọ.
Ẹ ṣeun sir. Ẹ káàbọ̀ sórí ètò sẹ́ṣẹ̀.
Nítorí ohun tí ò yẹ, kò yẹ ká máa fetí gbọ́ ní nǹkan tí àwọn gbogbo ọ̀dọ́ náà jáde náà ṣe.
Ẹ ṣeun.
Ohun tí ò yẹ ká máa fetí gbọ́ máa fetí gbọ́.
Ẹ sir, ẹ ṣeun.
Bí ẹ̀kan ẹni àbánidá. Dámọ̀ràn bí ẹ̀kan ẹni. Ètò ọlọ́gbọ́n, ètò olóye onílàákàyè.
Hello sir. Hello sir.
Hello.
Yes sir, ẹ káàbọ̀ sórí ètò sir.
Hello.
Hello sir, Ọ̀túnba.
Hello.
Hello sir, Ọ̀túnba, ẹ káàbọ̀ sórí ètò sir.
What's wrong?
Hello.
Hello sir, ẹ káàsán, ẹ káàsán mà.
Jágun, ẹ káàbọ̀ sórí ètò sir.
Ẹ káàsán, ẹ kú ètò.
Àwa ni ẹ sir.
Mo kí yín bẹ́ẹ̀, mo dẹ̀ kí DJ Bass pẹ̀lú ayé bọ̀bọ̀, mo dẹ̀ kí Alhaji náà, mo kí everybody.
Gbogbo ló ń kí yín sà. Yes sir, gbogbo ló ń kí yín sà.
Mo dẹ̀ kí gbogbo family kí wọ́n ṣe ìdùn lápapọ̀, mo ká mọ́mí, mo ká daddy.
Yes sir.
Jó ní tiwa.
Àmín.
Ẹ jẹ́rí ara nǹkan tá à ń sọ nìyẹn. Ọjọ́ kìíní àná tí mo sọ, tí mo ló yẹ kí àwọn ọmọ Ìkòròdú kan ṣe protest, kan tiẹ̀ bínú, tí mo rò pé tí ò bá ṣe wípé àwọn YouTube Kòròdú gangan gangan fúnra ara wọn, wọn ò wá lọ síwájú Mohbad. Bẹ́ẹ̀ ni, wọn ò tiẹ̀ wá lọ síwájú Mohbad. Bẹ́ẹ̀ ni, wọn ò wá kéèyàn kan ju àwọn lọ, pé bóyá tó bá fẹ́ jura wọn lọ ń Kòròdú, wọn ò ń gbà fúnra wọn, ò ń fẹ́ kéèyàn kan Jìde láàrin ara wọn. Òun ni nǹkan tó ṣẹlẹ̀ yìí.
Àwọn dẹ̀ ti gbàgbé pé tọ̀rẹ́ wọn ò bá jọba, wọn ò lè dọ̀rẹ́ ọba.
Bẹ́ẹ̀ ni, tí a rí gbogbo Ìkòròdú yẹn bó ṣe tó yẹn, ẹ́ wọn ò nífẹ̀ẹ́ ara wọn láti bíbá síbẹ̀ yẹn. Wọn ò nífẹ̀ẹ́ ara wọn láti bíbá síbẹ̀ yẹn, torí pé kí ni à ń sọ, bọ́bá máa sọ wọn náà, ọmọ Ìkòròdú àwọn ya wèrè, wèrè wọn náà yà, wèrè wọn náà yà, ìbọn náà burú sí. Bẹ́ẹ̀ ni, ìbọn náà burú sí. Tó yẹ mọ̀ sọ pé tó bá jẹ́ pé Mohbad jẹ́ ọmọ Agége, wàláhì, ọ̀rọ̀ yá ti yanjú látijọ́ yìí. Ọ̀rọ̀ yá ti yanjú. Wọ́n ní Ìyá Túndé, wọ́n ní òun ló ṣe, òun ló mú, òun ló fún Wùnmí ní àdó tó jù sínú kínní. Kò ń ṣe pé ẹ̀gbọ́n wọ́n ní òun ló mú Wùnmí kiri, kò ń ṣe pé ẹ̀gbọ́n wọ́n dẹ̀ ní Ìyá Túndé, wọ́n ló ní ṣọ́ọ̀bù sí Kòròdú tó ń tọ́tí, tó ń ta gbogbo ẹ̀, ṣọ́ọ̀bù ẹ̀sẹ̀ ó dẹ̀ fù tó wà òkè gan. So kí làwọn ọmọ Kòròdú ṣe? Irú àṣẹ láyé gẹ̀, wọ́n ti lọ bọ́ọ̀sì ṣọ́ọ̀bù yẹn. Wọ́n ti sún, wọ́n ti Ìyá Túndé gan kò ní lè kọ́sítọ́mà ń bò. Ta ló fẹ́ wá bẹ̀rẹ̀ àmutí? Àwọn ọlọ́pàá gan ti kóyàn àti sún wọn, because wọ́n ti bà nǹkan jẹ́ gan, wọ́n ti bà nǹkan jẹ́ jìnnà. So wọ́n fi òkú Mohbad, àwọn ọmọ Kòròdú kọ̀ọ̀kan tẹ́lẹ̀ tó ń sọ yẹn, wọ́n kàn fi cash out ni. Bẹ́ẹ̀ ni, wọ́n fi cash out, wọ́n fi ń wówó ni. Kò ń ṣe pé wọ́n really wá justice fún Mohbad, kò ń ṣe pé wọ́n fẹ́ support bàbá Mohbad pé kẹ́kọ̀ọ́ wá ikú tó pa Mohbad. Irọ́ ló ń pa. Ibo náà wà? Wùnmí ṣe bẹ́ẹ̀ dé, Wùnmí rìn kiri, ọkọ Wùnmí balẹ̀, ẹ̀rẹ̀ jókòó síbẹ̀, ẹ̀rẹ̀ pé ayé lọ́mọ Kòròdú. Tó bá dé máa sọ, ẹ máa lẹ́ Ìkòròdú ọ̀gá, ẹ̀yin ọ̀gá, ẹ̀yin ọ̀gá, òun nìyẹn. So ọmọ tí ò tí wọlé ẹlẹ́fẹ́ ṣòkú ẹ̀, ibo náà ti ṣe? Ṣé ó jẹ́ Yíbò ni? Ṣé ó jẹ́ Yíbò? Ọmọ ọdún mélòó ni? Ojú òtí ẹ̀ tì wọ́n. Ṣó lè jẹ́ ọmọ tiwọn ló kú, àbó lè jábúrò tiwọn ló kú, kọ́ ní pé wọ́n fẹ́ ṣe kí ni, wọ́n fẹ́ ṣòkú ẹ̀ káwọn gbà? Àbí tí Mohbad ò bá jẹ́ star, ṣé wọ́n máa sọ pé àwọn fẹ́ ṣòkú ẹ̀? Bọ́lá, ṣé tí Mohbad ò bá jẹ́ star, ṣé wọ́n máa sọ pé àwọn fẹ́ ṣòkú ẹ̀? Àbíbẹ̀ wọn ò mọ pé tó ń ṣe, honestly speaking, wọn ò mọ tó ń ṣe rárá àtọ̀.
Òótọ́ ọ̀rọ̀ tún nìyẹn.
Tó ń ṣe.
Torí tí ò bá ń ṣe star, wọn ní láwọn fẹ́ ṣòkú ẹ̀.
Yes na, mi ìdẹ̀lẹ̀ blame wọn. Gẹ́gẹ́ bí gbógun mi ṣe sọ, tó bá jẹ́ pé wọ́n ní strong man kan nídìílé wọn, nídìílé àwọn bàbá Mohbad tó jẹ́ gbòòrò, kò dẹ̀ sí ni wọ́n máa ní, kò sí ni wọ́n máa léyàn líle nídìílé wọn. But bóyá bàbá Mohbad gan ò sún mọ́lé, bóyá òun nìkan gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí. Yes, bóyá wọn ò sún mọ́lé, òun ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, because tó bá ń lọlé, àà, kí ló ṣẹlẹ̀? Because mo sì ń tẹnumọ́, mo sì ń tẹnumọ́, mo sì ń tẹnumọ́, ń bọ̀ làwọn family wà? Ibo wà? Kò sí family kankan tó dìde. Bàbá yìí nìkan la kàn rí, àwọn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan náà tó sọ̀rọ̀ rí, àti ẹ̀túgbọ̀n wọn mọ́, àtúgbọ̀n wọn mọ́. So everybody máa bẹ̀rẹ̀ sí ṣe dáadáa. Ìyá ń ṣe birthday, wọ́n ṣe birthday fọ́mọ, wọ́n pa màálù, wọ́n pa gbogbo ẹ̀. So ìgbà everybody ò ní tó bá yá sí gọ́ọ̀mẹ̀ntì kan máa sọ pé òun fẹ́ ṣòkú Mohbad.
Àbí tóró tiẹ̀ wá sú wa báyìí.
Bẹ́ẹ̀ni, yes, sí gọ́ọ̀mẹ̀ntì kan máa lé òkè àwọn fẹ́ ṣòkú, because à ń wá justice, àti rí justice. Ẹ̀yin kan lẹ fẹ́ tẹ, ẹ fẹ́ máa ṣọ, ẹ fẹ́ pẹran, ẹ fẹ́ ṣe party. So ok, àwọn adájọ́ gan, àwọn gọ́ọ̀mẹ̀ntì gan tó tí à sọ pé kọ́ wá, kọ́ fún wa justice, kọ́ fún wa justice, ṣé wọ́n ní rí ni? Wọ́n ní rí wa ní rí ẹni tí ò serious. Báwo pé you see, ṣèbọ́n máa tó ń wá justice fún náà ṣòkú ẹ̀ yẹn, ṣèbọ́n náà ń pẹran fún yẹn, ṣèbọ́n náà ń ṣe kíní kan, ẹ̀dẹ̀ náà ń wá justice, àwọn ilé ìmọ̀ nǹkan tó ń ṣe jàre.
nìyà. Wọ́n ní bàbá ra mọ́tò.
Òtítọ́ ọ̀rọ̀ ni.
Ṣé ìdùn ìfẹ́ inú bàbá, ṣé ìfẹ́ inú ẹ̀ ni pé máa kó fi òkú ọmọ ẹ̀ kó lọ máa fi ra mọ́tò àbí kó máa lọ fi ṣe orin kiri? Ṣé ìfẹ́ inú ẹ̀ ni? Tó bá jẹ́ fẹ́ inú ẹ̀, káwọn kó gbàdúrà kí irú nǹkan tó ṣẹlẹ̀ sí kó ṣẹlẹ̀ sí wọn, káwọn náà wá wọ studio kó lọ kọrin.
Ó ṣẹlẹ̀ sáwọn. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
So kó máa lọ ra mọ́tò, kó máa fowó ṣe fàájì, tó bá jẹ́ pé fẹ́ inú bàbá yẹn nìyẹn.
Kọ́ ń gbàdúrà kírú ẹ̀ ṣẹlẹ̀ sáwọn náà kọ́ lè máa fi pawó.
Ṣèbá kò ṣe òun ló lọ ra mọ́tò náà, ṣèbá fún mọ́tò ni. Àwọn tó nífẹ̀ẹ́ ló fún mọ́tò. Owó tó ń dá fún justice for Mohbad kò gbà lọ́wọ́ wọn, kò fi ṣe anything, kò sí nǹkan tó kàn án.
Àbí?
But àwọn tó nífẹ̀ẹ́ tó rí pé àbàbá yìí suffer, so okay, kò ṣáà lè máa fẹsẹ̀ rìn káàkiri, máa gbé Uber kiri for security purpose. Wọ́n dẹ̀ gbé mọ́tò lé lọ́wọ́.
Àbí náà.
Kí ló burú bẹ́ẹ̀? Àbí torí pé dẹ̀ ti gbé mọ́tò lé lọ́wọ́ sí, kó má gbé mọ́tò jáde, kó gbé mọ́tò sílé, kó má gbọ́kadà kiri títì. Tí kò pa ṣẹlẹ̀ sí àbírí justice fún ọmọ, ká tó máa sọ pé àwa justice fún bàbá.
Ẹranko mà làwọn ẹlòmíì o.
Orí wọn burú, orí wọn burú, orí wọn burú lọ́rùn wọn. Kó mọ nǹkan tó ń ṣe wọn. Kó mọ nǹkan tó ń ṣe wọn.
Orí wọn burú bí orí eégún tó ń léwèrè.
Yes, orí wọn burú. Ẹ bá bẹ́tò lọ jàre.
Ẹ ṣeun sà. Jagun QH Radio, ẹ káàbọ̀ sà, ẹ ṣeun sà.
Fẹ́ polówó ẹ̀, tẹ́ bá fẹ́ polówó tẹ́ bá fẹ́ polówó ẹ̀ o, tẹ́ bá fẹ́ polówó. Ó yá lórí ètò yìí, láyé àti gbọ́ yìí, lájẹ́ àbáwọ̀ gbá ọwọ́jà erin wa. Kò má síbi tí òde o, ẹgbẹ́sẹ̀ wa ká bá yín polówó. Ó yá kọ́ọ̀dù ànsà tó wà lórí ahọ́n ẹ̀ kò ní padà kó di kíkorò. Gbogbo etí tó ń gbọ́ wá tó ń dùnnú, ìró ayọ̀ lọ́pọ̀lọpọ̀.
A kí gbogbo ẹ̀yin tó yẹ pé ẹ̀ṣẹ̀ ń wọlé sórí ètò báyìí, Ajírọ́ba QH Radio, akínyìnpẹ̀ káàbọ̀. Mr Olúmúyìwá Fọlágbádé, ẹ káàbọ̀ sórí ètò sà. Bákan náà, akídádì wa Mr Yomi Ọláyọríjù láti North Carolina, Great Grandma láti UK, ẹ káàbọ̀ sórí ètò mọ́. In fact, ẹ jẹ́ àtẹ̀wájú, ojú òpó sì wà ní ṣíṣí. Ọ̀túnba Abdullahi akínpẹ̀, káàbọ̀.
Gẹ́gẹ́ bí nǹkan tí à ń bá lọ lórí justice for Mohbad, gẹ́gẹ́ bí nǹkan tá à ń bá lọ, òun ni ọ̀rọ̀ tó jáde láti ẹnu àwọn ọmọ Kòròdú wípé àwọn fẹ́ ṣe ọdún kan Mohbad. Wọ́n wá ní káwọn má ṣe ọdún kan Mohbad, pé àwọn tó ń wá justice, wọ́n wá justice, pé sórígbà tí Mohbad bá tó pé ọdún 4 ni, pé ṣe bí Mohbad ò tí ì wọlẹ̀. Ẹ jẹ́ á gbé ìpè tó ń wọlé náà báyìí. Ẹ káàbọ̀ sórí ètò sà.
Hello.
Hello ma.
Hey, olórí láàfin.
Yes ma, ẹ káàbọ̀ sórí ètò ma.
Eyín fún jọ̀wọ́.
Yèyé ọ̀kìn ma.
Àwa nìyẹn, ìbàdí àrùn.
Yèyé ọ̀kẹ́ wa, ẹ káàbọ̀ sórí ètò mà.
Ọdún máa dán.
Yes ma.
Ee, Aláàjì. Àmúrò bẹ́ẹ̀ ti lọ fún sabbatical holiday ni.
Ah, irọ́.
Ìgbóhùn yìí látàrọ.
Káwa bẹ́ẹ̀ mà.
Ẹ ṣé, God bless you. Ọlọ́run àmọ́ bá mi ràn yín lọ́wọ́, agbórí yín sókè.
Àmín mà. Àmín.
Ẹ ṣé gan.
Yes ma.
Àbíkẹ́, eyín fún jọ̀wọ́ ìbàdí àrùn.
Yes ma. Yes ma.
Ẹ ọdún máa dán. Ọ̀kan làwọn olórí láàfin.
Àwa nìyẹn ma. Àwa nìyẹn ma.
Ẹ ṣé gan.
Yes ma. Ẹ káàbọ̀ ma.
Mo kí gbogbo ni mo ti káwọn tó ti pè é.
Yes ma. Gbogbo lè ń kí yín.
Mo dẹ̀ ti káwọn tó tún máa pè náà.
Gbogbo lè ń kí yín ma.
Àkú bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ lágbára Olúwa.
Àwa nìyẹn.
Ẹ̀hẹ̀n, àṣeyè la máa ṣe tó gbogbo àǹdẹ̀ tó lówà.
Àmín Ọlọ́run. Àmín.
Ẹ ṣe gangan tẹ gbé wá fún wa tẹ ní ká dá sí.
Yes ma.
Ṣẹ̀rí àwọn ọmọ Ìkòròdú yẹn, ẹ wọ́n ní tí nǹkan bá sọnù lọ́wọ́ èèyàn, èèyàn ò kì í mọ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Tí nǹkan bá sọnù lọ́wọ́ èèyàn, èèyàn ò kì í mọ̀. Wọn tìgbà tó bá nídìí nǹkan yẹn ló ṣe máa mọ̀ pé nǹkan sọnù.
Nídìí nǹkan yẹn. Bẹ́ẹ̀ni.
Wọn ò mọ nǹkan tó lùzọ. Wọn ò mọ tó bá mọ plan tí ìmọ́lẹ̀ ní fún Ìkòròdú. Tó bá yẹ kó mọ plan ni Aláàjì wa láìkàláì. Ṣe rí gbogbo àwọn tí wọ́n ṣekú pa wọn yẹn, àwọn Ìkòròdú children, wọ́n á ti lọ gbógun tì wọ́n. Torí pé Ọlọ́run ò ṣí wọn lójú inú kó rí plan tó ní fún Ìkòròdú. Plan tí ìmọ́lẹ̀ ní fún Ìkòròdú, mo ti sọ ní the other platform níbi tí mo wà nígbà tí kìíní yẹn kọ́kọ́ ṣẹlẹ̀ tí mo rí vision yẹn. Plan tó ní fún Ìkòròdú, ó fẹ́ rí gbogbo anybody tó bá jáde láti Ìkòròdú yẹn kò ní suffer. Nǹkan tó fẹ́ ṣe, health care máa wà, school máa wà, nursery máa wà, Gbogbo nǹkan tí wọ́n máa fi ṣe ìgbádùgbáyé àbí kílẹ̀ ṣe ń sọ, ó máa wà níbẹ̀. Swimming pool máa wà níbẹ̀. Ó fẹ́ transform ibẹ̀ yẹn fún àwọn ọmọ Ìkòròdú. Ó máa pèsè iṣẹ́ fún wọn. Àní tí Ọlọ́run bá ṣe irú tẹ́ bá mọ plan tọmọ yẹn ní fún Ìkòròdú, òun làánú wọn ṣe ń ṣe mí. Wọ́n ní ọ̀rọ̀ ṣe ni wò ká lè mẹ́ni tó fẹ́ ni.
Bẹ́ẹ̀ni.
Ṣé so ọ̀rọ̀ tó wá ṣe ìmọ́lẹ̀ sí, so ó ti àárín ọ̀tá ni ọmọ yẹn wà sẹ́. Àárín ọ̀tá ló wà. So àwọn ọmọ Ìkòròdú yẹn, ẹ̀jẹ̀ ti rọ́ sí wọn lágbárí, wọ́n ti forí gbálẹ̀, ẹ̀jẹ̀ dẹ̀ ti sí wọn ní ọpọlọ. Tí ẹ̀jẹ̀ ò bá rọ́ sí wọn ní ọpọlọ ni wọn ò ní máa ṣe gbogbo illustration tó ń ṣe yẹn. Wọn ò ṣe lọ bá Òróǹro nígbà tó ṣe party fọmọ ẹ̀, wọn ò ṣe lọ bá ìgbà tó ń lọ sí party Bella Shmurda àbí kílẹ̀ ṣe ń pè, wọn ò ṣe lọ bá jà. Ìgbà tí ìmọ́lẹ̀ ìkégbà káàkiri ní gbogbo orí social media pé òun ò fẹ́ kú, òun ò fẹ́ kú, ṣé Ṣé àwọn ọmọkùnrin òdìdìde?
Bẹ́ẹ̀ni. Ọ̀n dìde o.
Àwọn òdìdè. Ìgbà tó ń tún fún ní NDLEA or whatever, tó ń fún ní nǹkan mu, tó ń kígbe, ṣé àwọn ọmọkùnrin òdìdìde?
Ọ̀n dìde o.
Ìgbà tó ń búlẹ̀ ẹ̀ káàkiri, ṣé àwọn ọmọkùnrin òdìdìde?
Ọ̀n tiẹ̀ ṣe bí páwọn.
Wọn ò dìde, wọn ò sì fi pa wọn rí. Wọn wá láyà, wọn láwọ́ láyà àbí kílẹ̀ ṣe ń sọ. Wọ́n wá ní àwọn fẹ́ ṣe 1 year. Wọ́n lórí láyà, wọn náà fẹ́ ṣe 1 year. Ẹ lọ lu ológun ọmọlé yín pa. Tẹ bá wà lù ú pa tí ó sì wà nínú yìí, tẹ́yàwó family yín tó ń wá justice fún, kẹ wá dìde kẹ lẹ fẹ́ lọ ṣe 1 year. Kẹ lọ ṣe 1 year àwọn ọmọ yín, àbá àbúrò yín, àbí ẹ̀gbọ́n yín, ológo ìdílé yín. Àwọn ọmọ Ìkòròdú, wọn ò ní làákàyè, làákàyè wọn ti sọnù. Kẹ́ni kọ̀ọ̀kan ẹ rí pé ńgbà ìgbà tó sọ pé ó fẹ́ ṣe náà, sọ̀rọ̀ pa dá sí lórí program yìí tí mo ní kí ló ṣe ọmọ Ìkòròdú tí gbogbo wọn òdìdí kan lọ sí pàǹtí ọ̀kan lọ síwájú lé Sanwó-Olú, àbí bo ní Sanwó-Olú wà ní secretariat wọ̀ ẹ̀rẹ́, wọ́n bẹ̀rẹ̀ sí máa kó àwọn pé àwọn fẹ́ justice, àwọn fẹ́ justice. Wọn ò ṣe dìde kán ṣe yẹn, wọn láwọn fẹ́ ṣe party. Ẹ wọ́n ní iṣu ẹni òun ló ń tọwọ́ ẹni bẹ́pọ̀ náà. Nǹkan tí Wùmí tó ṣe, Àṣànà àti Abọ́sẹ̀dé, so nǹkan tó ṣe làwọn náà fi ń sọ̀rọ̀. Bàbá ọlọ́ba kẹrẹ, justice ló wá fọmọ ẹ̀. Tọ̀sán tòru ni bàbá yẹn lọ káàkiri.
Àbí?
Tọ̀sán tòru ló lọ káàkiri fẹ́ justice fọmọ ẹ̀. So tí bàbá ọlọ́ba ẹgbẹ́ bá ń bèrè lọ́wọ́ àwọn kò rí tirẹ̀, àwọn ọmọ tó ti forí gbálẹ̀ tẹ́jẹ̀ ti dà sí wọn lọ́pọ̀lọ́ yẹn, pé ìgbà tí wọ́n fẹ́ na bàbá ìmọ́lẹ̀ nínú mọ́tò tó ní tó bá tún béèrè justice pé àwọn máa fọ ní ìfọ̀tí. Ẹjọ́ bo ní bàbá, ibo ní gbogbo àwọn arábí wà, ibo náà wà? Ṣebí nǹkan tí ẹni tó fún wọn ní mọ́tò láti Amẹ́ríkà, nǹkan tó gbọ́ nìyẹn náà, nǹkan tó rí nìyẹn náà, ló fi ní ah ah, bàbá tí ó tó mọ̀nà ọmọ ẹ̀ tó tún lọ wọ mọ́tò tẹ̀sán pé tó bá tún béèrè justice àbí tó ẹ wọ́n ní tó bá béèrè ẹ kí lórúkọ ẹ, DNA Lẹ fẹ́ ṣe fún DNA, tó bá tún béèrè fún tẹ́lítọ́bì wípé àwọn máa fọ ní ìfọ̀tí látẹ̀yìn.
DNA. DNA test.
Ẹ̀yìn máa jìnnà àgbàlagbà lọ́sọ̀kọ́ máa níbo làwọn Ìkòròdú tirẹ̀ wà gbà yẹn? Ibo náà wà? Aláàánú ló gbọ́ yẹn láti Amẹ́ríkà tó ní kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀, tó fowó mọ́tò ránṣẹ́, tó tẹ̀ ó ra mọ́tò yẹn ni ó dẹ̀ gbé ránṣẹ́ sí bàbá ìmọ́lẹ̀. Ẹ ìgbà tó ń fi kúlé bàbá yẹn kiri ní tọ̀sán tòru, ń bó ní ọmọ àwọn ọmọ Ìkòròdú wà.
Àbí?
Kó má jẹ́ kọ́lọ́n kó bínú sí wọn o. Tó o bá fẹ́ wàhálà, tó o bá fẹ́ rúbi oyin, kó lọ yí ọkọ̀ wọn padà. Otherwise ìmọ́lẹ̀ máa rọ mi, ó máa rọ mi ayélára sínú gbogbo wọn. Omi ayélára ló máa lọ sínú gbogbo wọn.
Bó ṣe máa rí nìyẹn.
Tó kó ya tètè lọ́kọ́ lọ fi wọ̀rọ̀ kọ̀ ṣàdá, kó lọ fi ẹ̀rọ lórí ìdòrò kó fi wá sílẹ̀, kó jẹ́ káwa máa wá justice wa. Àwọn tó dẹ̀ fẹ́ ṣe protect, pé kì í ṣe pé wọ́n fẹ́ ṣe lọ ṣe party, wọ́n fẹ́ lọ fìhónú hàn ní pé ọmọdé yìí wà ní mọ̀ gbogbo nǹkan tá a fẹ́ ẹ̀ ṣe fún wa. Corona àbí corona court tó court tó ń lọ every minute, wọn ò ní ṣe ọjọ́ dáadáa, wọ́n á kàn dájọ́ ẹnìkan, wọ́n á ná wọ́n tilẹ̀kùn, ó tún di another 3 months.
Corona inquest.
So gbogbo yẹn náà fẹ́ lọ fìhónú hàn wípé ẹjọ́ Sanwó-Olú, ẹ bá wa ṣe nǹkan sí nǹkan tó wà lẹ́yìn. Kì í ṣe pé wọ́n fẹ́ lọ ṣe party náà, party kọ́ náà fẹ́ lọ ṣe. Tí wọ́n bá fẹ́ ṣe party, kọ́ lọ lù ya wọn pa, àbí kọ́ lu bàbá wọn pa, àbí kọ́ lu àbígbẹ̀yìn wọn pa, àbákọ́bí wọn.
Àbí o. Àbí?
Ẹ̀hẹ́, kọ́ dẹ̀ lọ ṣe party, kọ́ lọ ṣe party fún yẹn.
Gbàyẹn la máa mọ̀ pé party wù wọ́n ṣe.
Ọmọ ọlọ́mọ wà níbi tá a Bẹ́ẹ̀ ni, kọ́ lọ mú gèlè, kọ́ lọ mú àǹkárá. Nǹkan tó kú máa ń ṣe Nàìjíríà náà nìyẹn. Àǹkárá, àǹkárá náà máa mú. Àwọn tó yẹ kó wọ́n ti lo gbogbo ọpọlọ wọn, wọ́n ti lo gbogbo nǹkan tó yẹ kó fi ṣe rere ìjọba, wọn ti lò ó. So wọn ò lè ríran mọ́, wọn ò lè sùn kọ́ ronú dáadáa, wọ́n ti bà gbogbo ọpọlọ wọn jẹ́. Sọtọ́ bá ọpọlọ wọn jẹ́ ni wọn ò ní máa sọ gbogbo rubbish tó ń sọ yẹn. So ẹ Ẹ jẹ́ ká fi wọ́n lẹ̀, kọ́ má jẹ́ káwa abiyamọ ká yí ojú sí wọn. Nǹkan tá a bá yí ojú sí wọn, nǹkan tó ń sọ yẹn kọ́ náà wọ́n máa sọ. Kọ́ lọ ṣọ́ra wọn, kọ́ fọwọ́ síbi tó wọ́n ń gbé, kọ́ má bàa kàn dín nínú yọ̀. Then Aláàjì, ẹjọ́ tó lọ́wọ́ mi mọ̀ pé ẹ lè bá bàbá Ìmọ́lẹ̀ sọ̀rọ̀ pé kọ́ jọ tó lọ́wọ́ protest tó fẹ́ ṣe yẹn, kọ́ try as much as possible kọ́ léwájú because àwọn là ń tẹ̀lé o.
Ok ma.
Bàbá Ìmọ́lẹ̀ là ń tẹ̀lé pé ká lè rí justice fún Ìmọ́lẹ̀. Ṣé mọ̀ pé ẹni tí ọwọ́ bá dẹ̀ ń dùn kò gbọ́dọ̀ tí ọwọ́ ẹ̀ bá ṣọ.
Bẹ́ẹ̀ni.
Àwọn ní kọ́ léwájú protest yẹn, ká dẹ̀ wà ní ẹ̀rí pé máa ń sọ pé ká wà nínú àdúrà. Àwọn passage kan ti wà nínú Bible tí mo ti pile up, màá send ẹ̀ sí Aláàjì, màá record ẹ̀, màá send ẹ̀ kọ́ máa fún bàbá Ìmọ́lẹ̀, kọ́ bẹ̀rẹ̀ sí ní máa lo àwọn passage yẹn. Ṣọ́ọ̀kú táwọn náà bá rí passage yẹn, wọ́n á mọ̀ pé yes, ẹ̀mí Ọlọ́run ló mí sí mi tí mo ti wá gbogbo àwọn passage yẹn síta. Kò ń ṣe méjì, kò ń ṣe mẹ́ta, kò ń ṣe 10, kò ń ṣe 15 láwọn passage yẹn. So ẹ bá mi fún wọn kí gbogbo wa náà ká gbàdúrà, ká máa pray pé ní ọjọ́ yẹn, lágbára Ọlọ́run, Ọlọ́run á bá wa lọ, torí gbogbo ìparun tó ń wá fún àwọn tó fẹ́ lọ ṣe, ara ẹ̀ láti rí yìí o, ara ẹ̀ láti rí tàwọn ọmọ Ìkòròdú yìí o. Wọ́n dẹ̀ tàwọn kan dẹ̀ tún ṣe míì sílẹ̀ o. So kí Olúwa kó bà gbogbo ìmọ̀ wọn jẹ́, kí ìmọ̀lẹ̀ fúnra rẹ̀ kó dojú ìjà kọ wọn. Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ dojú ìjà kọ Yọ̀mí àti gbogbo àwọn tó fẹ́ lọ ṣògo náà, kí Ọlọ́run kí ó fi iná kó fi tú wọn ká níbikíbi tó bá ti ń gbèrò láti lọ attack wọn àbí láti lọ dáràn sí kí lorúkọ ẹni tó fẹ́ protest Mo dárúkọ ẹ̀ sí.
Yomi Fábíyì. Yomi Fábíyì.
Yomi Fábíyì, gbogbo plan tó ń ṣe tó kọ́ má lọ yí lé lórí ní búburú. So ẹ jẹ́ ká máa gbàdúrà. So màá send àwọn passage yẹn sí
Alhaji.
Alhaji.
Bẹ́ẹ̀ ni màá kó sí
Ẹ̀sán kan bá mi send ẹ̀ sí, kọ́ dẹ̀ bá bàbá àmọ́lẹ̀ sọ̀rọ̀, kọ́ jọ sọ̀rọ̀ lọ́hùn, kọ́ bọ́ síta. Gbogbo àwọn tó bá máa bá wọn sọ̀rọ̀ lọ́jọ́ yẹn, àwọn ní TV ni, àwọn ní reporter ni, àwọn ní kọ́ sọ̀rọ̀, kọ́ sọ bó ṣe ń ṣe, torí mo tiẹ̀ gbọ́ tẹ́nìkan sọ wípé wọ́n lọ sí police station, bóyá wọ́n lọ gba nǹkan ni, tí ọlọ́pàá ń sọ fún wọn yí pé mistake ṣẹlẹ̀, kọ́ lọ gbọ́mọ wọn sí. Can you imagine? Àwọn ọlọ́pàá tó yẹ kó máa protect wa, tó máa sọ irú yẹn fún ẹni tí ọmọ ẹ kú, tó ń wá justice, kẹ́ ẹ lọ sọ pé kò sí nǹkan tó lè ṣe sí ẹ yí pé mistake ṣẹlẹ̀, kọ́ lọ gbọ́mọ ẹ̀ sí. So mistake yẹn kọ́ máa sọ fún wa.
Ṣáwọn lọlọ́run ni.
Bẹ́ẹ̀ ni, kí bàbá mọ́lẹ̀ gbogbo nǹkan báyẹn ni kọ́ sọ síta. Ẹ sọ sórí afẹ́fẹ́ káwọn èèyàn lè mọ̀ wípé wọ́n ń torment yín, wọ́n dẹ̀ ń bully yín. Tábà ti ṣiṣẹ́ sórí afẹ́fẹ́ yẹn, à á gbé wọn sáyé pé nǹkan kò gbọ́dọ̀ ṣe bàbá Ìmọ́lẹ̀. Justice ló ń wá fọ́mọ ẹ̀. So ẹ bá wa sọ fún wọn kọ́ jáde o, kọ́ jáde, torí ẹ̀yìn lọ́mọ
lọ́mọdé ń tọ̀ ya ẹ̀. Bẹ́ẹ̀ni.
Ẹ̀ so táwọn bá wà níwájú, àwa máa tẹ̀lé wọn. Àwa tá a bá dẹ̀ lè lọ, a máa fàdúrà tì wọ́n lẹ́yìn. So ẹ jẹ́ kí n fi platform lẹ̀.
Ẹ ṣeun ma.
Láti lọ, gbogbo wa pátá ní platform yìí, ẹ jẹ́ ká máa pray o, ká wà nínú ẹni tó bá lè gbàdúrà for the whole day kó gbà á. Bá jẹ́ one day ní ẹgbàá, bó jẹ́ 30 minutes ní ẹgbàá. Ẹni tó bá lè gbàwẹ̀ for 30 minutes, for one hour, torí àwọn arúgbó kan wà tó lè gbàwẹ̀, ẹ lè ṣe half day. Ọlọ́run ò bínú sọ̀rọ̀, Ọlọ́run rí àníyàn yín. So ẹjọ́ tọrọ Ọlọ́run, ká bẹ̀rẹ̀ sí ni máa ṣe ń sìn kí protect yẹn àti kí corona kó tó wáyé. Ẹ ṣé gan, God bless you, thank you so much, God bless you, darling. Ó dàbọ̀.
Yes ma, ó dà mọ́.
Tó adúpẹ́ lọ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Àwọn ẹ̀sìn wọlé o, torí pé ọ̀rọ̀ sì pọ̀ tí a máa dá sí, ṣùgbọ́n ó láwọn kan tó yẹ pé bá a ṣe wọlé sórí ètò yìí, ó yẹ kí a ti kí wọn tẹ́lẹ̀. Akímọ́mì wa Mrs Taiwo, tí wọ́n jẹ́ ìyálọ́jà QH Radio, mọ́mì wa láti Republic of Ireland.
Ẹ káàbọ̀.
Mrs Taiwo, ẹ káàbọ̀ sí orí ètò yìí. Ẹ bákan náà, ẹ ọ̀dà kí mo ti rí grandma àfin. Grandma àfin, a kí yín pé ẹ káàbọ̀ sórí ètò. Ètò sì ń gbóná lọ́wọ́, ètò sì ń tẹ̀síwájú. Ẹ ṣeun, ẹ ṣé gan ni. Apá abínúkùtà máa gbà wọlé báyìí. Ẹ já gba apá kejì wọlé. Ẹ lọ́ọ̀ mà, ẹ káàbọ̀ sórí ètò mà. Ẹ káàbọ̀ sórí ètò mà.
Káàsán sà, ẹ kú ètò náà.
Àwa nìyẹn o.
Àǹtí mi Àbẹ̀fẹ́ Akéwì.
Àwa ni ẹ mà.
Ẹ kú ètò, ẹ kú iṣẹ́ náà o.
Yes, ma. Yes, ma.
Ayé bàbá ńkọ́ àti Jídé Bàjẹ́?
Àlàáfíà ni everybody wà mà.
Ẹ kú ètò náà.
Yes ma.
Mo gbọ́ gbogbo nǹkan táwọn èèyàn ti ń sọ ní àti àárọ̀, ṣó ti yé yín?
Yes,
Àìsí bẹ́ẹ̀ náà ní àìbá wọn dá sí i.
Bẹ́ẹ̀ni.
Ní ojú tèmi, Ṣé kíní tán lọ́ fẹ́ ṣe fún Mohbad, àbí rally náà fẹ́ ṣe ni? Bóyá àwa dẹ̀ la gbọ́ dáadáa, bóyá àwọn náà fẹ́ ṣe rally pé kán fi ẹ̀rù inú wọn hàn, ṣùgbọ́n tó bá yẹ pé wọ́n lọ
Wọ́n fẹ́ wọ́n fẹ́ ẹ̀yẹ ìkànnì làwọn fẹ́ ṣe fún tiwọn, wọ́n fẹ́ rántí ọdún kan.
Ẹ̀yẹ kẹyìn fẹ́ni tí ò tí ì wọlé.
Wọ́n fẹ́ ṣèrántí ọdún kan.
Ah, ẹni tí bẹ́ẹ̀ ni tó bá ti kú tó ti sin, òun ni wọ́n ń ṣe ìrántí àyájọ́ tó sí.
Àbí?
Ẹni tí ò tí ì wọlẹ̀, ẹni tí ò tí ì wọlẹ̀, gbogbo ohun tó yẹ ká máa ṣe sí náà ni pé bó ṣe yẹ ká wá justice yìí tí gbogbo wa yìí dẹ̀ ń ṣe. Nǹkan tí mo rò pé yẹ kán join wa kán ṣe nìyẹn, tó bá rẹ́ni bá wọn sọ̀rọ̀. Èyí tó dẹ̀ wá ń sọ pé ìyá Mohbad àti Wùnmí, ó yẹ kán rí i pé kì í ṣe pé àwọn èèyàn support wọn. Gbogbo ohun tó ń ṣe làwọn èèyàn bú wọn sí náà ń sọ pé àhà ló dé tẹ̀lé máa ṣe irú nǹkan báyìí. Kò yẹ pé bóyá àwọn tó rí lè wá justice o, wọn ò support nǹkan tí wọ́n ṣe. So lójú tèmi o, àwọn ọmọ Ìkòròdú kò yẹ kí wọ́n ṣe ohun tí wọ́n náà ṣe yẹn, ṣùgbọ́n tó bá wá ka gidi náà tán ni pé wọ́n ń ṣe ohun tí ojú wọn bá rí wọn wọ́n fi ara mọ́.
wọ́n Kò jù bẹ́ẹ̀ lọ.
Torí pé ìyẹn kò ń ṣe nǹkan tí ọmọlúàbí gbọ́dọ̀ ṣe. Ó yẹ ká ti mọ̀ ń bẹ̀rẹ̀ pé kò ń ṣe pé wọ́n fẹ́ràn Mohbad. Àtẹnujẹ nǹkan tí wọ́n fẹ́ jẹ ní ibi tí bí òun ni wọ́n wá.
Ọgbọ́n.
Nǹkan tí ò bá ń ṣe pé bóyá ohun tó fẹ́ jẹ́ ń bẹ̀ ni, àà kí ló dé tẹ́ ní dandan gbọ̀n àfi kẹtún ṣe rìmẹ́fẹ́ ni tí ò tí ì wọlẹ̀? Ẹ́ òkú ẹ̀ sì wà mọ́ṣúárì, kí pé bóyá ó ti sí lẹ́lẹ́kejì ká máa sọ pé ó ti wọlẹ̀. Tó o bẹ̀tí gbogbo ẹ̀ náà mi ì rí wọn bá wí bí ó ṣe pé ìyá ọlọ́mọ ẹ̀ kí ìyá òṣì bíyàn.
Àmín.
Ibi tọ́mọ yẹn lọ yà sí, àtìyàwó àtìyá àti gbogbo àwọn ẹbí, gbogbo ohun táwọn ẹbí Wùmí ń ṣe yẹn, nítorí pé wọ́n ti rí bí family yẹn ṣe rí nìyẹn. Tó bá yẹ pé bàbá àti ìyá kódà mọ́ fẹ́ra mọ́, ṣùgbọ́n tó bá rí pé wọ́n ìpapọ̀ àwọn méjèèjì ló yìí ṣe lórí àwọn lórí àwọn ọmọ yẹn, wọ́n ò ní lè ṣe nǹkan tó ń ṣe yẹn rárá rárá ni.
Ló ń yà fún justice.
Wọ́n ò ní lè ṣe, wọ́n ò ní lè ṣe. So ní ojú tèmi, nǹkan tèmi rí nìyẹn.
Ẹ ṣeun.
Ṣùgbọ́n ju gbogbo ẹ lọ, gbogbo plan táwa rí, gbogbo àdúrà, gbogbo àwẹ̀, gbogbo tá àwa sì máa máa ṣe tiwa, Ọlọ́run dẹ̀ máa gbà, Ọlọ́run máa jù wọ́n lọ.
Àmín, àmín.
Torí àṣírí wọn gan tiẹ̀ ti ń tú. Ọmọ Mohbad yẹn ṣe rí, yàtọ̀ sí pé nǹkan táwa gbọ́ lórí fóònù tó circulate yẹn, kó tó di pé ẹ̀mí bọ́ lẹ́nu ẹ̀, ó ti gé ègún burúkú kan. Ó ti gé ègún yẹn tó yẹ pé tí àwa ò mọ̀ tá a gbọ́, àfi tó bá pẹ́ tó wà níbẹ̀ wọ́n náà wọ̀ pẹ̀lú ẹnìkan, ṣùgbọ́n tí ò sí, ó ti gé ègún yẹn kó tó di pé final ẹ̀mí bọ́ lẹ́nu ẹ̀.
Bọ́ lẹ́nu ẹ̀.
Òun ní gbogbo ohun tó ń jà yìí jẹ́ pé kò sẹ́ni tó máa ní ìsinmi àfi tó bá gba justice yẹn.
tó bá tó wọlé.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ó ti gé ègún burúkú kan. Ṣe ló dàbí ọ̀rọ̀ Samson pẹ̀lú àwọn Philistine níjọ́sí, pé kọ́ lọ́hún kó jẹ́ kóun tiẹ̀ parun pẹ̀lú àwọn. Nígbà tí agbára yẹn dé, gbogbo àwọn arábí yẹn ló parun papọ̀. Ẹ rí i pé kò ní sí èèyàn kankan tó máa spare nínú gbogbo ohun tó wà lẹ́yìn.
Bẹ́ẹ̀ ni.
Ó ti sọ̀rọ̀ burúkú yẹn sí síta tó tẹ̀ di ó ti di àṣẹ ó tó di pé mi yẹn bọ́. Tó bá yẹ pé ó jínú kòtò lóòótọ́ o, bá ṣe ọ̀hún, kó tó di pé tó bá yẹ pé inú ilé náà dẹ̀ ni ẹ̀mí ẹ̀ fáínà ẹ̀mí yẹn ti bọ́ sí, kó tó di pé ẹ̀mí yẹn bọ́ pátápátápátá, ó ti sọ ọ̀rọ̀ yẹn sílẹ̀ tí Ọlọ́run dẹ̀ ti fi ọ̀rọ̀ yẹn tó ti fòǹtẹ̀lú, yàtọ̀ sí ìta gbọ́ lórí fóònù yẹn. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ yẹn gbọ́ngàn, ẹ rí i pé ẹlòmíì tún sì máa dìde ẹ omi fún yẹn mi fábìmí ibi tí Ọlọ́run máa gbé ìdájọ́ yìí dà tó máa gbé gbà, ó máa ya everybody lẹ́nu. Bẹ́ẹ̀ la máa mọ̀ pé yes, Ọlọ́run ló gbé, Ọlọ́run gangan ló ń ṣiṣẹ́ yìí. Ó máa ya everybody lẹ́nu pé ah
Mohbad náà ti sọ, ó ti ní wọ́n ti ń ṣe tipẹ́. Eléyìí ló máa fi ṣàṣemọ́.
Bẹ́ẹ̀ ni, ó ti gégùn kan tó tiẹ̀ jù yẹn lọ. Ó ti gé kó tó di pẹ́ mi bọ́lẹ̀ nínú ìnira yẹn burúkú burúkú yẹn. Finally, ó ti gé ègún burúkú kan tó yẹ pé ó ń jà, ó dẹ̀ tún sì máa jà gan lórí gbogbo àwọn ṣe bí yẹn. Bẹ́ẹ̀ mi ṣe rí nìyẹn. Ẹ kú ètò náà, ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣeun mọ̀. Ẹ ṣeun mọ̀.
Ẹ ṣe gan mọ́mi wa, ìyá ló jà.
Ó yẹ kó rí ànsá.
A ṣì wà ní orí ètò tá a ṣì ń bá yín lọ. Ọ̀rọ̀ tá à ń sọ lọ́wọ́ náà ni ọ̀rọ̀ àwọn ọmọ Kòròdú tán ní àwọn fẹ́ ṣe ayẹyẹ ọdún kan tí Mohbad ti jáde kúrò ní ayé, wípé àwọn tó ń wá justice, justice làwọn yẹn ń wá, ọdún kan làwọn fẹ́ ṣe ń ti tàwọn.
Hello ma. Ẹ káàbọ̀ sórí ètò ma.
Àgbáyé mà, à ń gbọ́ yín mà, ẹ káàbọ̀ sórí ètò mà, à ń gbọ́ yín mà.
Àti àtẹ.
Àwa ni ẹ mà. Yes ma.
Bá mi kí àyè àti jíjẹ bàjẹ́.
Gbogbo lẹ́ńkì ń sà.
Màá ní mí omi ṣe ta òun lè dàbí wọn kú.
Ma. Gbogbo lẹ́ńkì yín mà. Chief Mrs. Arizin Ọbáfẹ́mi.
Bẹ́ẹ̀ ni.
Ẹ káàbọ̀ ma.
Àwa nìyẹn ní ilé ìdílé dídò.
Yes ma.
Ṣé rí nǹkan táwọn èèyàn ti fi èmi náà gbọ́ díẹ̀ ńbẹ̀. Ṣé rí àwọn ọmọ Ìkòròdú yẹn, ẹ mọ̀ pé poverty kò ń ṣe nǹkan tó dáa. Then kí ni possibility wípé Wùmí ò ti lọ mọ̀ kan nínú wọn tó máa fún wọn lówó? Nítorí owó yẹn, owó lòun fi ń ṣayé.
Mo fi ṣe.
Owó ọmọ ọlọ́mọ tó òun ló fi ń ṣayé, ló fún yàn bí ló ń fún yàn lọ́hùn. Ló ra mọ́tò ní last week ní wọn ní òkè ló wà ní mọ́tò ló ń yọ ahọ́n síta àwọn olùkà sọ̀rọ̀ lárí wọn. So bí Yèyé Ọ̀kín ṣe sọ, wọn ò mọ̀jú party lọ ní Nàìjíríà ní party ló dẹ̀ máa ṣe bí ẹ tán ṣépè fún. So nǹkan tó fẹ́ ṣe nìyẹn, wọ́n mú àǹkárá àbí àǹkárá kan, wọ́n ṣe party lórí kíni? Lórí ọmọ tá àti ìgbàjọ́ síta yìí képè.
Ọmú vest, ọmú vest, ọmú face cap.
Wọ́n tẹ̀sí mọ́ ọ̀rẹ́.
Ah, wọ́n ti mú.
Is that so? Ẹgbẹ́ àbọ̀ ẹ̀ṣẹ̀ ń plan tó fẹ́ ṣe.
Irọ́ o, wọ́n ti ń prepare, wọ́n mú cap, wọ́n mú vest.
Is that so?
Òun náà fi ní àwọn èèyàn sọ fáwọn pé káwọn má ṣe é, pé ṣé Wùnmí ò ṣe birthday? Ṣé ń gbé àwọn èèyàn sọ wípé Mohbad ò tí ì wọlé, wọ́n fẹ́ ṣọdún kan ẹ̀. Ṣé Mohbad ti wọlé kí Wùnmí tó ṣe birthday fún Liam, àbí Mohbad ti wọlé kí ìyá Wùnmí tó ṣe birthday?
Ààrẹ wọn bá wí náà.
Bẹ́ẹ̀ ni.
Àbárí wọn bá wí.
Àárín wọn bá wí o.
Ó yẹ káwọn náà lo brain wọn pé ó yẹ káwọn lo brain wọn pé òun yóò fi gbà kan fẹ́ràn Mohbad rárá nígbà tó wà láyé. Ẹ̀tàn wọ́n plan fún ọmọdé ọmọlọ́mọ yẹn ni pé kán lè máa fi ṣe ATM, kán máa rówó gbà wọn ní ìyá wọn ó máa lọ́tọ̀ lọ́tọ̀ báyìí, ìyá wọn máa dé, ó máa bá wọn. A lè má ti ń bẹ̀ mọ́ tó wá jẹ́ ìyá yẹn pàápàá.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n máa gbà náà, máa pariwo, ta ni mo ṣe? Kí ni mo ṣe? Ta ni ọmọ mi ṣe? Ta ni mo ṣe? Wọ́n ti gbàgbé gbogbo nǹkan táwọn ṣe bí Ọlọ́run bá ń dá sẹ̀ríà. Ẹnu Kẹ́mi, Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀ náà ni mo ti ń gbọ́ pé Ìyábọ̀ wà nílé, àmọ́ how far it is true tí yẹn fi wà nínú ilé ń bẹ̀ níjọ́ tí Mohbad kú gbọ̀ngbọ̀ngbọ̀n fúnra rẹ̀.
Mọ́wàá náà ṣe ń gbọ́ nìyẹn.
Gbogbo yẹn àṣírí wọn máa tú. Ẹ mọ̀ pé ẹ̀yìn bí òkùnkùn ti borí ìmọ́lẹ̀ rí ni.
Láyéláyé, kò ṣeé ṣe.
Kò sí àwọn ìmọ́lẹ̀ lọ́mọ tó kù yìí ń jẹ́ ẹ rí bó ṣe máa borí wọn. Ẹnu máa yà wá ni.
Àmín.
Ẹnu máa yà wá. Tó gbogbo àṣírí tó bá ṣe ní kọ́nà, òun ló máa tú jáde pátápátá, kò sí nǹkan kan tó máa bò. Bàbá Mohbad kan ṣe sọ kọ́lọ̀ jọ kán jẹ́ kán jáde, kán tẹ̀lé Yomi Fabiyi, kán wà wájú gbàgbàgbà báyìí, because àwọn èèyàn náà ti ń sọ ọmọ wa ló kú ni, àwọn tọmọ wọn kú tàn ṣe kinní kan, ó káwọn náà jáde kán tẹ̀lé Yomi Fabiyi ń jọ yẹn, kán wà wájú báyìí. Mo dẹ̀ tí ó rí ẹ̀bí Yomi Fabiyi ní ọ̀sán yìí tóun náà ń sọ pé kí ìyá Mohbad náà jáde, kí Abọ́sẹ̀dé jáde, no matter what nǹkan tó ń bá gbé fún ẹ, jáde, ọmọ ẹ ló kù, kò ń ṣọmọ wọn pa. Gbogbo ẹ̀tọ́ ọmọ ẹ dẹ̀ ló máa gbà lọ́wọ́ wọn pátápátá, ló máa gbé fún ẹ, wọ́n máa gbé fún wa àti bàbá ọmọ tó jáde síta. Gbogbo nǹkan tó ń bá àwọn sọ pé jáde síta, kó lọ ṣètò ẹ níbẹ̀, kó ṣe last time pé o ti kúrò lẹ́yìn wọn pátápátá. Ìrìnà lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, bí ṣe ń sọ, a máa rí justice nígbà. Yomi Fábíyì tó dẹ̀ máa jáde, kò ní rí láburú.
Àmín o. Àmín.
Kò ní rí láburú. Ó ń sọ with confidence ní wọn lọ síbẹ̀ lọ́jà, wọn lọ́bẹ̀ lọ́jà, justice ló ń bá lọ. So Ọlọ́run á dẹ̀ fún, Ọlọ́run á fún wọn rí.
Àmín.
Ọlọ́run á fún wọn rí.
Àmín.
Ọlọ́run á gbé gbogbo ẹ̀ kó lọ sí ibi tá a bá máa fi gbọ́rọ̀ yẹn báyìí, smooth and steady, bí gbogbo ẹ̀ ló máa tọ́ sí, ló máa gbé sórí báyìí lágbọ́rọ̀ Ọlọ́run ní síjà ní agbọ́rọ̀ Ọlọ́run.
Lágbára Ọlọ́run.
So justice for Mohbad, justice for all ni ẹ máa bẹ́ tí ò lọ.
Yes ma. Ẹ ṣeun ma.
Tẹ́ bá fẹ́ polówó.
Mrs. Arise Ọbáfẹ́mi, ẹ káàbọ̀.
Tẹ́ bá fẹ́ polówó wá lórí ètò yìí láyé àti gbọ́ yín.
Hello ma. Yes ma.
Àdùfẹ́, mo kí yín o. Ẹ kú ètò.
Àwa ni ẹ mà.
Aláàjì, mo kí yín o.
Yes, ma.
Ẹ kú ìsinmi àná o.
Yes, ma.
Ẹ pẹ̀lẹ́, gbogbo ilé ńkọ́?
Yes ma.
Mo kí everybody o.
Àlàáfíà ni gbogbo ilé wa mà.
Ẹ ṣé.
Ah, ẹ kú atótónu látàárọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ti sọ̀rọ̀, wọ́n dẹ̀ ti sọ̀rọ̀ dáadáa. Àwọn grandma, everybody tó ti sọ̀rọ̀. Ṣàrí tí mo rí sí ni wípé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, àìní òfin and àwọn aráàlú ìta ń ṣe nínú ẹ̀hún ló pọ̀ jù, because tó bá jẹ́ pé ìlú tó lófin ni, tí ọmọ èèyàn kú ní ọ̀nà tí ò tọ́, tí gbogbo ayé dẹ̀ rí, especially tó jẹ́ pé ọmọ yẹn, ọmọ ìlú yẹn ni, ibẹ̀ ló ti jáde, tẹ̀yìn youth kan wá jáde, tẹ́ sọ pé ẹ fẹ́ celebrate, tẹ́ dẹ̀ mọ̀ wípé irú ikú tó kú, ikú tí ò lẹ́tọ̀ọ́ ni, ikú tí ò tọ̀nà ni, táwọn èèyàn dẹ̀ ń jà raburabu lórí wípé àwọn fẹ́ justice fún ọmọ yìí. Tá bá tẹ̀ wá gba justice tán, gbogbo wa lè ṣayọ̀, a lè dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fúnbi tó ti ń bá wa bọ̀, fúnbi tó bá wa dé, fúnbi tó tún mú wa lọ.
Wà lọ, bẹ́ẹ̀ ni.
Ìyẹn gan ajóríyìn fún everybody, á dẹ̀ jẹ́ ìwúrí fáwọn youth náà. But wípé ẹ wá ń sọ pé ẹ fẹ́ lọ celebrate, number one, kì í ṣe ọ̀nà tó tọ́ lọ́mọ ìgbé ti gbà kú. Ọlọ́run má jẹ́ àkúkú oró.
Àmín.
Bí ìgbà tó mú Mohbad, wọ́n pa á nípa àyà ni ní kúkú oró. Tó bá jẹ́ pé ńgbà tán tiẹ̀ ti wá sí tí wọ́n lọ exhume ẹ̀ tán lọ tún lọ gbé jáde, we will have been a different ball game. Ṣe understand?
Àgbọ́yé.
Pé wọ́n ṣe sí yẹn o, kì í ṣe pé nǹkan tí ò dáa ló fi kú, ó kú natural death ni. A lè sọ pé à ń remember ẹ̀, even tá a bá ń remember ẹ̀ gan, because ọ̀dọ́ ni, ọmọdé ni. But tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ṣẹ́rí èmi tún àwọn ọba Ìkòròdú, òun lèmi tún ní kán pè níjà, because tí wọ́n ní ìlú ò lè wà kó má lò lórí.
Lórí, bẹ́ẹ̀ ni.
Torí pé kí ìjìyà bá wà, kófin bá wà, táwọn èèyàn bá ṣe nǹkan tí ò tọ́, wọ́n á fèsì consequence. Òun ni tí àwọn tó jẹ́ olórí ní Kòròdú tó bá lè bá wọn sọ̀rọ̀ wípé ẹ̀yin ọmọ yẹn, gbọ́ nǹkan tẹ́ àwọn family wọn ń sọ, wọn ò ní kẹ́ má ṣe celebration, ẹ jẹ́ ká wájú tú ọ̀rọ̀ tó pa ọmọ yìí. Ṣe mọ̀ tó bá yẹ pé irú àwọn ọmọ yẹn wọ́n wà on forefront látìgbà táwọn ọmọ yìí ti ń sọ pé àwọn fẹ́ celebrate, wọ́n á ti calm wọn down. Ẹ wọ́n ní bíbá yìí ní á ti fẹ́ tó more than four taking, ẹnìkan kú lára àwọn senator wa ní bíbá yìí tó jẹ́ pé ó dẹ̀ lọ sí war. Nígbà tó tí bàbá yẹn kú, kó tó kú ló ti fi ohùn sílẹ̀ wípé tí òun bá kú, ẹni tó jẹ́ former president wa Donald Trump, ó lóun ò fẹ́ kó wá síbi òkú òun níbi burial àwọn. Ó sọ lójú ayé ẹ̀ kó tó kú. Ṣẹ́jẹ̀ mọ̀ àwọn member family ẹ̀, wọ́n ọ̀nà yẹn, wọ́n uphold ẹ̀, wọ́n dẹ̀ sọ. Òun gangan ṣe bó fetí ara ẹ̀ gbọ́, kó lọ síbẹ̀, kò tẹ́rù tó attend burial yẹn. Odindi president of the whole world là ń sọ yìí, United States of America, number one ni, God's own country ni. Kẹ́ lè mọ̀ wípé tí anything bá ṣẹlẹ̀ ń bí báyìí, ohun tí àwọn èèyàn bá fẹ́, ohun tó ń pè ní privacy and confidentiality nìyẹn, pé o máa respect nǹkan tó ní nǹkan fẹ́, bó bá ṣe fẹ́, o máa respect ẹ̀.
Respect decision, decision tiẹ̀ ni.
Ó wà ní òfin. So tó bá jẹ́ pé ajẹ́lùú tó jẹ́ pé à ń bẹ̀rù òfin ni, gbogbo àwọn nǹkan tá à ń ṣe, tá a mọ right wa, tá a dẹ̀ ń dìde fún, ó máa dára púpọ̀. Èyí tá à ń jà fún justice yìí, ó wà lábẹ́ òfin. You must fight for justice. Constitutional right ni, is supported by the constitution, by the law. Gbogbo ọ̀nà tó dẹ̀ yẹ kí wọ́n fi gba justice, kán fi ṣe nǹkan tó fẹ́ ṣe. Yomi Fabiyi sọ pé kì í ṣe pé àwọn protest, peaceful assembly ni, but lójú ordinary layman làwọn ń sọ pé protest, pé àwọn assemble láti fi pé ókè o, nǹkan báyìí làwọn fẹ́, àwọn fẹ́ justice, because tó máa ń sọ pé protest, ìgbà yẹn làwọn kan tún máa tabulate ẹ̀ sí nǹkan míì. Ó dẹ̀ sọ, ó ní láti 7 o'clock a.m. ó ti fi gbogbo guidelines yẹn sílẹ̀, gbogbo step tó máa take, òun ló ti ń sọ látàárọ̀ wípé láti àárọ̀ kùtùkùtù ni òun ti máa dìde 7:30, ó lóun ti máa pack brush òun, gbogbo nǹkan tóun máa need. Ó ní káwọn èèyàn mú mi dání, àwọn tó máa fẹ́ ní snack. Ó lá báwọn kan ṣe ń gbàwẹ̀ làwọn kan ń gbàdúrà, tó dẹ̀ ń ṣàlàyé bí gbogbo ètò yẹn ṣe máa lọ létòlétò, pé àwọn ò dẹ̀ jáde láti bájọba jà, àwọn ò jáde láti bá police jà. Ó dẹ̀ ti gba gbogbo permit, ó ti kọ lẹ́tà ṣáájú. About 2 or 3 weeks ago ló ti ṣe gbogbo yẹn, tó dẹ̀ ti grant ẹ̀ Lagos. Ó dẹ̀ ń pè wọ́n, kì í ṣe at least àwọn tó fẹ́ ṣe nǹkan kò dúró sí kọ̀rọ̀. Ohun tó ń sọ, ó ń sọ níta gbangba ni. Kì í ṣe ayé ìgbà kan tó jẹ́ pé àní fóònù, tó jẹ́ pé bí ẹ̀ bá dé NITEL àbí kẹ́ dé ITT, ẹ lè sọ pé kínní.
Social media làwọn tó yẹ pé gbogbo nǹkan tó ń gbọ́, àwọn ọ̀dọ́ bá gbọ́n rí, wọ́n dẹ̀ gbọ́ nǹkan tó ń sọ pé àwọn ò ní àwọn fẹ́ lọ jà. Ó sọ débi pé à ní ká bú ẹnì kankan, ẹ má bújọba, ẹ má bọ́ ọlọ́pàá, nǹkan táwọn fẹ́ ṣe òun ní kẹjá ká gbájúmọ́. So ẹ wo orú gbogbo nǹkan wọ̀nyí, òun ló yẹ kó pawọ́pọ̀ pọ̀ mọ́ àwọn tó fẹ́ fight fún justice tí àwọn ọmọ Ìkòròdú tó yẹ kó dìde kán ṣe nọ́dà pé àwọn fẹ́ celebrate. Ìgbà tó jẹ́ pé ẹni tẹ́ fẹ́ celebrate, àwọn family ẹ̀ tẹ́ fẹ́ fi honour wọn láwọn ò fẹ́, wọ́n sì wà nínú ọ̀fọ̀, wọ́n ronú, wọ́n ń jà fún justice ọmọ wọn, ẹ̀yin wá fẹ́ dá tiyín ṣe. Ẹ ti mọ̀ pé àwọn anti justice lélẹ̀, they are not fighting for justice. Gbogbo pé excuse tó ń give pé wọ́n ṣe birthday fọmọ, wọ́n ṣe ya Mohbad, wọ́n ṣe birthday, Those are plenty excuses ni wọ́n kàn wá nǹkan láti sọ ni.
Birthday.
Àwọn yẹn gan ló sponsor wọn láti counter àwọn tó fẹ́ ṣe peaceful assembly. Nǹkan táwọn Yomi fẹ́ gbé ṣe, I'm telling you, ọ̀nà fẹ́ counter ẹ̀. Ìdí nìyẹn Bukky Jesse jáde lánàá, ó sọ, ó ní ká kún fún àdúrà. Ó lóun ti ń rí signal yẹn, kò tí ì wẹ̀, inú night gown ló wà lóhun kọ́ ní kan gbogbo òun ṣe wà wípé ó ṣe jí pé òun ò lè sùn bẹ́ẹ̀ níyẹn. Láti 3 days ago ló ti sọ fóun pé kóun jáde, kóun bá àwọn èèyàn sọ̀rọ̀, kí bàbá Mohbad kan dẹ̀ dúró níwájú, kan dúró níwájú, káwọn èèyàn kan dẹ̀ wà nínú ìsera. Òun ò ní káwọn èèyàn má jẹun, àwọn tó bá fẹ́ jẹun kán jẹun, but òun gbà àwọn èèyàn nímọ̀ràn wípé kán má lọ láì gbàwẹ̀, láì kún fún àdúrà, pé because Ọlọ́run má jẹ́ káyé kó rólẹ̀ ẹlẹ́dẹ̀ wá.
Àmín.
Kọ́ má fi tó fẹ́ ṣe yẹn, kọ́ má tún fi dá rope bàbá Mohbad àbí àwọn tó fẹ́ tán organize ẹ̀. So ọjọ́ mọ̀, these are wisdom. Grandma UK, wọ́n ti sọ pé ọ̀pọ̀lọpọ̀ passages làwọn fẹ́ fi fún bàbá Mohbad tí a lot of people náà dẹ̀ wà nínú àwẹ̀ àti àdúrà tó máa fi jagun.
Bẹ́ẹ̀ni.
Àwa tá a lè lọ, a máa monitor kìíní àti set ìjọ yẹn aside ni pé gbogbo nǹkan tó máa ṣe, a máa wà lórí TV ni, tá a máa fàdúrà, tá a máa fi jagun fún wọn, a dẹ̀ máa monitor wọn. So Ọlọ́run kó fún wọn ṣe, àdúrà ní ká fi rọ̀ wọ́n lẹ́yìn iṣẹ́ táwọn tó fẹ́ ṣe. Tó bá ti àti wọ́n ti gbọ́ gbogbo ìgbà táwọn èèyàn ti ń sọ pé kò wọn need the celebration, but tó bá fà kékọ́rí, tó bá láwọn fẹ́ ṣe, ẹni tọ́wọ́ òfin bá bà níbi tó bá gbé ti ń ṣe, kò fara mọ́.
Bẹ́ẹ̀ni, kò
Tó ti yẹ yín, because ìwọ̀nba ní bàbá Mohbad lè ṣe, ìwọ̀nba dẹ̀ ni àwa tí à ń advocate fún justice tá a lè ṣe fún àwọn anti justice, because tó bá ti sọ pé nǹkan báyìí ló fẹ́ ṣe, a lè lọ mú wọn. Ṣe understand? A dẹ̀ fẹ́ nǹkan tó fẹ́ derail nǹkan tí àwọn Yomi Fabiyi tó fẹ́ ṣe, a fẹ́ nǹkan tó máa derail wọn. Ìyẹn gan ló máa gbóríyìn fún àwọn tó wà ní coroner inquest pé ẹ má kàn rò pé àwọn èèyàn tó ń jà fún kínní wọ́n sit back. Ẹ má rò pé àwọn bàbá Mohbad tó kàn wá fún inquest lásán, àwọn nìkan ni. Èrò pọ̀ lẹ́yìn, èrò pọ̀ lẹ́yìn. Bí a ṣe ń jà káàkiri lórílẹ̀‐èdè sórílẹ̀‐èdè, kì í ṣe ní Nàìjíríà nìkan. So nǹkan tó yẹ káwọn ọ̀dọ́ wa kàn ṣe nìyẹn, pé nǹkan tá à ń sọ yìí is not for personal thing. Future Nàìjíríà là ń jà fún. And for the first time pé tí nǹkan ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tọ́mọ yẹn ti kú tán, ṣebí ìpolongo táwọn èèyàn jáde pé ìpàtọ́pa Mohbad ò dá ní last year, òun ló jẹ́ kí ìjọba lọ exhume ọmọ yẹn náà. So tá a bá dẹ̀ tún parapọ̀, tá a gbóhùn wa sókè pé ìwọ Ọlọ́run ṣáájú wa kó kẹ́yìn wa. Yomi Fabiyi sọ, ó ní láti aago 7 títí di 12 midnight, ó ní between the hours láàrin Monday sí Tuesday yẹn làwọn máa fi ṣe protest yẹn. Ó ní tó bá di 12 midnight báyìí, àwọn máa tan candle, gbogbo candle táwọn tàn, ibẹ̀ làwọn máa ti lọ rí, làwọn máa lọ lé ẹ̀ sí níbi tán kọ́kọ́ ṣe é sí. Ó níbẹ̀ làwọn ti máa lọ fi final kìíní sí. So wọ́n máa ṣe ìwọ́de yẹn, wọ́n máa ṣe dòru the 12 midnight ni. Ó dẹ̀ ti ní kólúkálùkù kó gbáradì, gbogbo ẹ̀ ló ti ń ṣàlàyé. Olúkálùkù àwọn tó dẹ̀ ní nǹkan tó tún máa help wọn ló ń sọ. Everything wọ́n ti put in place, both security, both gbogbo ẹ̀, physical, technology, gbogbo ẹ̀ ló put in place because wọ́n mọ irú ìjọba ta ní. Àyè tó dẹ̀ tajà tó sọ yìí, ṣe bóyá kẹ́yìn parapọ̀ mọ́ wọn ni. Àwọn tó máa wá láti outside of state wọ́n máa parapọ̀ mọ́ wọn. Àwọn tó máa wá láti Ògùn, láti different states, wọ́n máa parapọ̀ mọ́ wọn. Kí ló wá ṣe èyí tó jẹ́ pé bẹ́ẹ̀ lọ́mọ yẹn ti jáde tẹ́lẹ̀ fẹ́ ṣe celebration? Kò sígbà téèyàn dáṣọ tí ò rí lẹ̀ fi wọ́. Kò sí jẹ́ ká gba justice. Tẹ bá gba justice yẹn, justice yẹn gan, ayọ̀ justice yẹn, ìyẹn la máa tún wá celebrate, because Mohbad ọmọ kékeré ni tó fi kú. A lè máa sọ pé kínní, even àwọn arúgbó tó kú gan, tó bá yẹ pé kú tó kú, ikú tó dùn yàn ni, kò ní yára láti sọ pé èèyàn celebrate wọn. Kínní yẹn ló sì máa wà lórí ọkàn yàn, ká tó wá sọ pé ọmọdé. But tá a bá gba justice, tá a rí justice gbà, inú everybody máa dùn. We are setting example for the future. Tó bá di lọ́jọ́ iwájú, àwọn ọmọ ọmọ àrọ́mọdọ́mọ wa, wọ́n máa rántí wípé ìgbà tí nǹkan báyìí ṣẹlẹ̀, nǹkan báyìí aráàlú ṣe, nǹkan báyìí làwọn ọ̀dọ́ ṣe.
Ìyẹn lòmí rò pé ó yẹ kán ṣe. Ọba Àkòròdú, mo pè wọ́n níjà pé kán pe àwọn ọmọ Ìkòròdú, kán pe àwọn tó bá mọ̀ kán fẹ́ lead nǹkan tó fẹ́ ṣe yìí, kán bá wọn sọ̀rọ̀ gbígbé àmọ̀ pé wọ́n fẹ́ràn wọn, gbogbo ala fẹ́ràn Mohbad, but kán respect wish family Mohbad, which is àwọn parent ẹ̀. Yomi Fabiyi tún sọ kún wípé tíya Mohbad, kíya Mohbad jáde, wọ́n ní kò sẹ́nì kankan tó máa bú wọn, aláwọn máa embrace ẹ̀ ni, because ṣé mo ó ti débi tó gbóòórùn tí ológun gbé ti ń sá náà.
Sá bẹ́ẹ̀ ni.
Òun náà ti rí ẹwọ gbogbo secret tí wọ́n ti bò. Ìyá Túndé, àbúrò ìyá Wùnmí, ṣùgbọ́n òun náà sọ pé ìyẹn náà ti jáde, ó ti sọ nǹkan tó ṣẹlẹ̀ pé Wùnmí yáwọ́ ni.
Bẹ́ẹ̀ ni.
Ṣé bí gbogbo àṣírí ló ti ń tú? Èmi dẹ̀ ti ń sọ fún yín, kì í ṣe wọn oṣù kan ni mo ti ń sọ wípé ní on the 11 yẹn, ní agogo, ní time, the time, the hour, the minute, the second tí àmì bọ́ lára Mohbad, ọkọ àmì á sọ, àmì á sọ.
Bẹ́ẹ̀ ni.
Abẹ wọ́n wò gbogbo àwọn tó ṣe ọwọ́ wọn nípa lọ́wọ́ pé kínní ẹ̀wọ̀n àwọn ọlọ́pàá méjì kan náà tó sọ pé wọ́n ti kú tó wà nínú ibi case Mohbad, ó dé àwọn mẹ́ta.
Ó di mẹ́ta.
So ẹ máa wọ́n tọ́nà máa ṣe ìjà yìí. This battle is not for us.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Àwa kàn ń jà in the physical realm ni, but in the spiritual realm, Ọlọ́run lọ, ó ń ṣáájú wa, ó dẹ̀ ń kẹ́yìn wa, ó dẹ̀ máa gba justice yìí fún wa lágbára ògo Ọlọ́run.
Àmín. Àmín Ọlọ́run.
So a máa ṣàṣeyọrí.
Àmín.
Ẹ máa bẹ́tò lọ. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ ṣé
Ẹ bá ń kẹ́ everybody.
Lórí ètò yìí láyé àti gbọ̀yìn lájí ẹ bá wọ̀ gbá ọwọ́jà erin wa kò mà síbi tí òde o, ẹgbẹ́sẹ̀ wa ká bá yín polówó.
Gẹ́gẹ́ bí a ṣe ń sọ lọ.
Tẹ́ bá fẹ́ polówó ẹ o, tẹ́ bá fẹ́ polówó wa. Ó yá lórí ètò yìí láyé àti gbọ̀yìn lájí ẹ bá wọ̀ gbá ọwọ́jà erin wa kò mà síbi tí òde o, ẹgbẹ́sẹ̀ wa ká bá yín polówó.
Hello sir.
Hello.
Yes sir, ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀ sórí ètò sir, daddy wa.
Yes sir, ẹ ṣeun gan ni.
Yes sir.
Ṣe rí ní Kòròdú yẹn, ká ní pé Mohbad pé ọmọ Kòròdú ni, nítorí pé Mohbad ò kì í ṣe ọmọ Kòròdú. Mo ti gbé ní Kòròdú dáadáa rí, mo ti ṣiṣẹ́ ní Kòròdú, mo ní ọ́fíìsì ní Kòròdú in those days nítorí Nàìjíríà lẹ̀. Kíní kan wà tí àwọn ọmọ Kòròdú máa ń ṣe, tó o bá ti jẹ́ pé wọ́n láti Kòròdú tí ò ń ṣe ọmọ Ìkòròdú gangan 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 gangan, wọn fẹ́ràn ìdínú o. Ó mò ń sọ fún yín, àwọn tó bá ti gbé Kòròdú dáadáa rí, estate agent mo ń ṣe ní Nàìjíríà, mo sì lọ́fíìsì Nàìjíríà, mo lọ́fíìsì Kòròdú, mo mọ nǹkan tójú wa máa ń rí gbà yẹn. If you are not an indigene, láti jẹ́ indigene ọmọ Kòròdú, ṣé ń gbọ́ mi sìn?
Àgbọ́yé sir.
Yes, but àwọn ọmọ Kòròdú pé wọ́n máa ṣe fàájì gẹ́gẹ́ bí mi sìn.
Àgbọ́yé sir.
Náà tó bá jẹ́ ọmọ Kòròdú ni, tó bá jẹ́ ọmọ Kòròdú ni Mohbad ni, gbogbo nǹkan tó à ń sọ yìí, wọ́n máa jà fún. Ó jọ mò ń sọ fún yín, nǹkan tó ń ṣẹlẹ̀ ń Kòròdú gangan gangan gangan, ẹ ṣeun gan ni.
Ẹ ṣeun sir.
Mo dúpẹ́, ẹ jẹ́ kí n dá sí i.
Yes sir, ẹ káàbọ̀ sórí ètò sir. A ṣì wà ní orí ètò gẹ́gẹ́ bí ohun tí à ń bá lọ lórí ọ̀rọ̀ àwọn ọmọ Ìkòròdú tí wọ́n ní wípé àwọn fẹ́ ṣe one year Mohbad, ọdún kan tí Mohbad jáde ní ayé, pé àwọn fẹ́ ṣe ọdún kan ẹ̀. Wọ́n wá ní àwọn èèyàn sọ wípé káwọn má ṣe ọdún kan Mohbad, pé kí làwọn fẹ́ ṣe ọdún kan Mohbad fún, wípé ṣe bí Mohbad ò tí ì pé ọdún kan tí Wùnmí ṣe ọjọ́ ìbí fún Liam. Ó ní àwọn èèyàn sì ń bẹ́ńbẹ̀ lóríṣiríṣi, àwọn èèyàn wà ń bẹ̀ tí wọ́n wá celebrate ẹ̀. Ẹ káàbọ̀ sórí ètò sà.
Hello.
Yes sir, ẹ káàbọ̀ sórí ètò sà.
Yes, àwa.